King Wasiu Ayinde, olórí ọmọọba of Akilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ṣe àìṣe tó pọ̀ lórí ẹ̀ láti máa sọ pé òkété ò bẹ́gìjà rí. Wọ́n jẹ́ akọrin tórin wọn ti gbajúmọ̀ káàkiri àgbáńlá ayé. Gbogbo ohun tí wọ́n bá sọ lọ́pọ̀lọpọ̀ ó máa tẹ̀lé. Tá a bá ní ká dákẹ́ nítorí pé wọ́n jágbàlagbà ká má sọ, kò dáa, torí pé kò sẹ́ni tó pé tán, àtúnṣe ló kù. Yíyọ́ lẹkùn yọ, ògìdán ò bẹ́gìjà rí. Orin tí wọ́n dẹ̀ kọ yìí kì í tún ṣe pé ó jẹ́ orin lásán lẹ̀ Yorùbá. Orin àwọn tí wọ́n ń ṣe àwọn oríṣi àwò kan ni. Yorùbá wa ní yíyọ́ lẹkùn ń yọ́, yíyọ́ lẹkùn ń yọ́, ògìdán ò bẹ́gìjà rí, yíyọ́ lẹkùn ń yọ́. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, onísáyẹ́ǹsì ìjìnlẹ̀ ni wọ́n. Wọ́n ti ṣèwádìí ìjìnlẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mímí àti nǹkan àìmí tó jẹ́ àlùmọ́ọ́nì tó yí ilẹ̀ Yorùbá ká. Kódà wọ́n ṣèwádìí kọjá ilẹ̀ Yorùbá nìkan, wọ́n ṣe dáwọn ibi tí kìí ṣe ilẹ̀ Yorùbá náà. Nígbà tí sáyẹ́ǹsì wàá fẹjú tán dáadáa, ó ń bá ń táwọn bàbá wa ti ṣe lẹ̀, ó ń bá wọn lára mu ni. Bó tẹ̀ jẹ́ pé sáyẹ́ǹsì ń tún díẹ̀díẹ̀ ṣe ń bẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé ṣe ló kó wá jẹ́ pupa àti dúdú. Nínú kó jẹ́ pupa tàbí kó jẹ́ lófèéfèé, kò ní pa dúdú ní tẹ́ mọ́ àgbà yẹn, funfun ní kò rí bẹ́ẹ̀. Èpè nǹkan agbára ilẹ̀ Yorùbá kan ni. Nǹkan agbára ilẹ̀ Yorùbá kan ni. Ó sì sábà máa ń wà ní ọwọ́ àwọn ọba wọn. Ṣe mọ̀ wípé Òwu pọ̀? Òwu wà lábẹ́òkúta, Òwu wà ní Kúta, Òwu wà ní Jẹ̀bú, Òwu Jẹ̀bú, nǹkan kan bẹ́ẹ̀. Kò sí ọba tó bá jẹ́ ọba Òwu tí wọ́n sì ṣe gbogbo ètò tó yẹ kó pé fún un tí ò ní ní èpè lọ́wọ́. Wọ́n á ní olówù òdùrú, ọmọ ajífepé ṣeré, ọmọ ajímúdà, ọmọ èpè ọjà lóòjọ́, ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárì, àlárì ti mọ́lẹ́sẹ̀ owó ọ̀lẹ, ẹnu làwú powó, ẹnu làwú pòwò, ẹnu làwú pòdèrè kókò nílé Òwu lábẹ́rin jọ, ọmọ òmùdà lọ́wọ́ fi bẹ́rí àná rẹ̀, ọmọ agbárí kankan mọ́gi, ará Òwu kì í ránró, àwí ìmẹ́nu kúrò ní tòwú. Ogun tó fọ́lẹ̀ Yorùbá ló sọ wọ́n di alárìnkiri. Ṣùgbọ́n ibi tí wọ́n rìn dé yẹn náà, wọ́n gbàgbé ibi tí àwọn ti ń bọ̀. Wọ́n mọ̀ pé báyìí làwọn ti ń bọ̀, wọ́n mọ orúkọ wọn, wọ́n mọ oríkì wọn, kódà wọ́n mọ ìṣe wọn dáadáa. Tí wọ́n bá ní mọ̀ ni, a ní rí ilé oúnjẹ ìgbàlódé eatery tí wọ́n ti máa ta ìkọ́kọrẹ́ ní London. Ìjẹ̀bú ni wọ́n ó sì bá kóṣù wá láti Nàìjíríà, torí wọn kò àwọn èèyàn fẹ́ jẹ. A níbi tó tún máa ta túwó l'Amẹ́ríkà, torí Ìlọrin ni ó sì fẹ́ jẹ túwó. A níbi tó tún máa ta àmàlà dúdú ní Germany, torí Ìbàdàn ni wọ́n ti fẹ́ jẹ àmàlà dúdú. So Yorùbá kì í gbàgbé. Yorùbá gangan náà máa pè ní ìgbín tí ń ràjò tí filé ẹ̀sẹ̀ rù. Yorùbá ó di gbogbo nǹkan tó nílò lọ́wọ́ lọ. Ó lè má dì í physically, but á dì í sínú ọpọlọ ẹ̀, kò sì ní gbàgbé láéláé pé ọmọ Yorùbá lòun. Àwọn èdè kan wà tí ọmọdé kì í pè, tágbàlagbà ò ní jẹ́ kí wọ́n mọ̀ àìgbà tí wọ́n bá tó dàgbà. Èrò àrán ọmọ asọ̀fẹ́là ládéjọ bí ọmọ títẹ̀léwé ata, ọmọ asọ̀fẹ́ pàyà lélẹ́kún. Tí ìyàwó tí ọmọlé wọn bá lọ lọ́kọ tó ń jẹ́ ìyàwó kejì, ó ní ìyáálé, gbogbo ohun tí ó máa ṣe fọ́kọ wọn ọ̀fẹ́ ni ó máa ṣe. Ó lè pé ọkọ mi ẹ fowó ọbẹ̀ lẹ̀ lónìí, ọkọ mi yàrá mi ni ẹ wá sùn. So láti tà máa fi sáàmọ̀ jẹ́ kí ó máa fi threaten èyí ìyáálé yẹn. So àwọn ni wọ́n máa ń kì ní ọmọ adọ́kọ lójú ọ̀gbàrá kíyanrìn ó má dà sí. Ọmọdé eléyìí wù mí ṣe ni wọ́n máa ń dóyin kiri, ọkùnrin eléyìí wù mí ṣe lẹ́ máa ń dó wọn kiri. Ọmọ adọ́kọ má léwúrẹ́ nínú àbàjẹ́ lọ́nà kan ṣoṣo. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ń dọ́kọ lé àwọn o, ṣùgbọ́n àwọn kì í jalè. Ọkọ wọn ni wọ́n ń ṣe fún. Kò síbi tí ọkọ wọn ká wọn mọ́ tí ò bá wọn láṣepọ̀, kò síbi táwọn náà káyàwó wọn tí wọn ò dáàbò.
Torí ọ̀pọ̀ míì tó ti gba Jésù yóò máa wò pé irú oríkì wo ní ń ṣe àgbélárugẹ ìwà ìbàjẹ́ yìí.
Nítorí pé kò sẹ́ni tó máa sọ̀túnmọ́ ẹ̀ fún káwa máa yọ oríkì wa kúrò nínú ìṣe wa, ó máa ń sọ̀yàn dọ́ máa lè ní. Ẹ̀sìn ló dẹ̀ fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́bẹ̀ ló ní baálé ilé ọkọ láti máa ya tó gbọ́n. Aya tó bá ń tọ́jú ọkọ, ó máa ń rójú rere ọkọ. Àwọn ọkùnrin kì í rìn jìnnà tí wọ́n bá ń jẹbẹ̀ tó dùn. Ìyàwó tó bá rí nǹkan ròdòròdò máa fún dìyà rẹ jẹ. Ìwọ ọkọ máa tọ́jú aya, ọmọ lèrè gbéyàwó ẹ̀ ní yàgàn. Ìyàwó dákun jọ̀wọ́, bọ́kọ yín bá ń bínú ẹ máa fi síbí parí inú bíbí. Bó bá fẹ́ pàwàdà pẹ́rẹ́kẹ́ pọbẹ̀ sí ṣèdá. Tó bá débi ìpàdé eré ìfẹ́ tọkọ lọ́rùn dáàyè kan, ẹni tó bá ń tọ́jú ọkọ ní jẹun ọkọ. Adániwáyé àfọmọbọ̀yìn láàrin ọmọ lèrè gbéyàwó ẹ̀ ní yàgàn. Ìdí ara rẹ̀ sà bẹ̀lẹ́pọ̀ pọ́n ọmọ elépo ní mọ́dẹ Àrẹ̀sà àjèjé ojú tì lálọ́ ọmọ ṣe ni wọ́n ṣe ni tí bí rẹ̀ sà nínú. Èkìtì kété ilẹ̀ òbí, Èkìtì ilẹ̀ Ọ̀wọ̀, ta ni ó bọ́ bàrèdí àkó kí wọ́n fún ẹ lówó?
Kí wọ́n fún ẹ lásọ, ọmọ alákòókò sáó, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ rẹ́yìn ọgbà kárí mú rẹ mọ́, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Bó ti wù kálejò tó wà nílọrin pọ̀ tó, ilẹ̀ Yorùbá nílọrin, ibi tí wọ́n ti ń lọrin ni wọ́n ń pè nílọrin.
Ẹ bá kí oríkì wọn.
Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀, ìlú tóbi tó báyìí kò léegun wọn lọ́rin lóde Ìlọrin, ẹ̀sìn léegun wọn nílé Ládẹmọ, ọkọ̀ sí lóró bẹ̀. Àwọn lọ́mọ àtàpín onípínràpín, ọmọ àtọmọ ọlọ́mọ bọ́ tí wọn àtọ̀tọ̀tọ̀ èèyàn wọn àfirokùn dà. Bí Ìlọrin ó ba ọjà, wọn àkọ́kọ́ yan lọ bí ẹdẹ bí ẹdẹ, wọn làṣàṣà lóde Èjìgbò. Alábí òpó lókè ọba Ìlọrin, kó tó làṣàṣà dé oníjà àti gbàgbé, kó tó làṣàṣà dé oníjà àti sùn lọ. Tó bá bógun dé, afogun bínú bá torí wọn lọ, àfòdì ọkọ gbẹmọkùnrin jìàjìà. Oríkì Ìlọrin nìyẹn.
Oríkì wọn lágbára díẹ̀.
Ó lágbára díẹ̀ nítorí pé ó ní í ṣe pẹ̀lú ogun.
Ó dẹ̀ tún farahàn wípé wọn á máa jọba nílùú Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Torí
Adé wà nílọrin, ìgbà tí wọn ó dé ní àti ìmọ̀. Alábí òpó ni ó kí ọba Ìlọrin, òpó mílíọ̀nù àlè kan ọ̀gá wa tá èso òmolò tó èso mọ́kò olóore jẹ́ àní ọ̀yún ọmọ rí tí má sọ wọnú omi, òpó kọbítí kọbítí, òpó kọbìtì kọbìtì, òpó tí ò gbọràn wọn ní àfẹnu ẹgbún gígí, tí ò gbọràn wọn ní àfi dáná, iná tí ò gbọràn wọn ní àbomi pa, omi tí ò gbọràn wọn ní àfi pọntí, ọtí tí ò gbọràn wọn ní àfọmọ tó lè mu, ọmọ tó le tí ò gbọràn wọn ní àràn lọ sógun. Ìlú tó ẹ wo Àfọ̀njá àti àwọn sọ̀ǹgbẹ rẹ̀ tí wọ́n jọ jà. Kéèyàn ṣubú sójú ogun kò sọ́dọ̀lẹ́ o. Pé Àfọ̀njá ṣubú sójú ogun kò sọ́dọ̀lẹ́, kò sọ́dọ̀lẹ́. Ó kàn jẹ́ pé téèyàn bá fẹ́ tó bá fẹ́ wá, tó wá ń wá ìrànlọ́wọ́, kó ṣọ́ra o, kó ṣọ́ra ibi tí ó wà lọ, Kó wo ibi tí ó wà sí dáadáa.
Kó wo ibi tí ó wà sí.
80% èèyàn tó wà nílọrin, èdè Yorùbá ni wọ́n ń sọ, aṣọ Yorùbá ni wọ́n ń wọ̀, oúnjẹ Yorùbá ni wọ́n ń jẹ, ìlú Yorùbá ni wọ́n ń jó sí, irun Yorùbá ni wọ́n ń dì, irun Yorùbá lọkùnrin ń gẹ̀ sórí o, ìnáwó Yorùbá ni wọ́n ń ṣe. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, Ìjẹ̀ṣà mọ́dù apanàdà, Ìjẹ̀ṣà òṣèré ẹni àtìlẹ́ ní ọwọ́ ajẹ́, ọmọ elékúté wuyì níbòkun, àkàrà rògbòdó wuyì níjẹ̀ṣà, ìpè kéré àlùtán wuyì nípọ̀ndá alẹ́, ọmọ olóró kan òrò kan tí wọ́n ń ṣe nípẹ̀kun òpópó légúnyángúnyán lẹ́gàn ò gbọ́dọ̀ sọwọ́ odóporo, ìran lọ́gìlọ́gì ò gbọ́dọ̀ sọ́lọ́ ògì sàrà, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ń tiriwọ́, olóbì kan ọ̀wọ́ ń tiriwọ́, èyí tó bá ṣàánú ẹni awọ̀ sẹ́rù ẹni, èyí tí ó ṣàánú ẹni awọ̀. Tí wọ́n bá ń kọjá lọ lóko Ìjẹ̀ṣà níbi tí Olúwa fobì kẹ́ wọn dé tó dìjẹ́ nǹkan ọrọ̀ ajé, tẹ́ ẹ bá gbẹ́rù lọ́wọ́ tẹ́ ń lọ, obì ó jábọ́ sínú ẹ̀. Ọmọ Ọ̀ṣun torí èjì gbára lẹ́kẹ́, ó bá wọn mọ́rùn tó gùn wá sáyé, ó torí idẹ wẹ́rẹ́wẹ́rẹ́, ó bá wọn ní gbọ́ngbọ́n lọ tán. Láyé àtijọ́, àwọn obìnrin máa ń fi dẹ́ sí tán bí wàá máa fi lẹ chain sẹ́sẹ̀. Ó torí idẹ wẹ́rẹ́wẹ́rẹ́, ó bá wọn ní gbọ́ngbọ́n lọ tán. Òrìṣà omi, òrìṣà odò, aró ní bẹ lóṣogbo, lóṣogbo ṣe ń wu ni. Ọmọ lárọ̀ òye, ọmọ atẹ́wọ́gbẹja nílé ọlọ́mọ yọyọ, Òṣogbo òròkì ibi àsálà, Òṣogbo àrè pẹ̀tà, àrè pẹ̀tà àwọn gbà á.
Ta ló gbà á?
Ah, ó wà lọ́wọ́ ọmọ Òṣogbo wọn tó gbà fún yín. Kò yí ẹ̀sọ́ ọmọ agbọ̀n yùn, Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀n tí ò rí kúsá, ọmọ aṣíjú apópìrí dagbọ́ ọfà sọ fún ọmọ apọ̀ fún yọyọ dagbọ́ ọfà sílẹ̀. Bí wọ́n bá ní igbó ní òkú sí, kì í ṣèpè. Bí wọ́n bá ní odò ní ó gbé lọ́lé bàbá tó bí wọn lọ́mọ. Ìran kò yí kan kì í jò kété, ẹni tó bá jẹwú nínú wọn, bàbá tó bí lọ́mọ ló jẹ. Àwọn lọ́mọ apó mẹ́jọ, ọmọ ọfà mẹ́jọ, ẹrú Olúkòyí làwọn yẹn jẹ́, wọn ò lè jagun. Ọmọ apó márùn, ọfà márùn, ẹrú Olúkòyí ni wọ́n jẹ́, wọn ò lè jagun. Ṣé ẹ̀rọ ọmọ apó kan, ọmọ ọfà kan, àwọn ni wọ́n kọjú sógun tí wọ́n sì pẹgbẹ̀rún, wọ́n kọ̀yìn sógun, wọ́n pẹ̀ 500. Torí pé Yorùbá nígbàgbọ́ nínú agbára ìkọ̀kọ̀ wọn, agbára sáyẹ́ǹsì wọn, pé pẹ̀lú ọfà ẹyọ kan àti apó ní ibi tí wọ́n ń kó ọfà sí, ó dẹ̀ fi wíìn èèyàn bíi 1,000. Èrèmọ̀gún alágbẹ̀dẹ àkọ́kọ́, Èrèmọ̀gún ará àwùsẹ̀, ọmọ awúkọ́ gbìnrín bí erin fún ọmọ agùnfẹ́ gírí bójú tí kù nírè ìrèlẹ́ tí ń bọ̀ lẹ́ẹ̀mọ́kọ́ fún mi wá, èmi náà ò ní mùsùlùmọ̀ falágbẹ̀dẹ. Wọ́n fi ń bára wọn ṣeré ni gbàgbàgbà fún mi kẹ́mi náà fún ẹ náà. Ìrèmọ̀gún alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó, bó fún ọ lówó wa ní ojú lẹ̀ ni, nítorí pé tálágbẹ̀dẹ bá ń ṣiṣẹ́ lọ́wọ́, ọwọ́ méjèèjì náà fi máa ń ṣiṣẹ́. Ìyẹn dẹ́ mọ̀ pé àrógun ọmọ ajílálẹ̀ ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, kì í rẹni dẹ́dẹ́dẹ́ káwọn lè lo ẹdẹ ọ̀dọ́ tìmì ńlá gbọ́dọ̀ yà, ọmọ arúgbàdo wọ̀lú, ọmọ arún gúgúrú wọlé ẹdẹ tìmì àgbàlé, ọlọ́fà tí í yọná tìmì àgbàlé, ọlọ́fà tí í yòòrùn. Oríkì ẹdẹ níbẹ̀ yẹn. Tẹ́ bá wọnú àwọn òrìṣà wọn tó bá fẹ́ ṣe é, torí pé Ṣàngó ni wọ́n gbàgbọ́ pé ó ní ẹdẹ gúgúrú pẹ̀lú tí wọ́n máa ń fi ń ṣe àwọn ètò Òòṣà ìlú wọn náà fi ní ọmọ arún gbàdo wọ̀lú, ọmọ arún gúgúrú wọlé ẹdẹ.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Bẹ́ẹ̀ni, a ṣe Ramadan lọ́ranyàn fún gbogbo múmìnì múmìnà òdodo. Látàrí èyí ní ilé-iṣẹ́ Top Farm Foods fi pèsè lákọ̀tún àwọn oúnjẹ wa tí kò ní àmúlùmọ́là kankan nínú: yam flour, unripe plantain flour, rice flour, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, beans flour, èrè gbẹrẹfun láti fi ṣàkàrà ṣe mọ́ínmọ́ín, yellow pap, ògì pupa onígbẹrẹfun, tó fi dórí all purpose seasoning, àmúúnjẹ ládùn ta sánsán wa. Gbogbo ẹ̀ ló ṣara lóore tó tọ́ sọ́nà fún sahur àti iftar àti pàápàá láti fi ṣe ẹ̀bùn fún ara wa. Bá a ṣe wá ń kíra wa pé Ramadan Kareem, àwọn oúnjẹ láti ilé iṣẹ́ Top Farm tí wọ́n jẹ́ 100% natural ní kẹ́ ẹ jẹ́ ká fi gbàwẹ̀ gbalada. Ilé iṣẹ́ Top Farm Foods kalẹ̀ sí first floor, Clemco Plaza, 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. Call 07062166771 or 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food, think us.
Yorùbá Gidi TV.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá wá sọnù, òwe là á fi wá. Làwọn kan bá tún ní òwe lẹ̀ṣí ọ̀rọ̀, wọ́n lọ́rọ̀ lẹ̀ṣí òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe là á fi wá. Bó ló ti á jẹ́? Wọ́n ń fi ọ̀rọ̀ sí òwe ni àbí wọ́n ń fi òwe sí ọ̀rọ̀? Ọ̀pọ̀lọpọ̀ òwe la máa ń pa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé à ń ṣe é pa ni, kò yẹ kó máa pa bẹ́ẹ̀. Àwọn òwe kan sì wà tó jẹ́ pé kò bóde mu mọ́, kò sì bá gbà mu mọ́, a ò nílò láti máa pa á mọ́. Ṣé ẹ wá wò ó, òwe a máa farahàn nínú oríkì, oríkì a sì tún máa farahàn nínú òwe nígbà míì. Báwo làwọn nǹkan wọ̀nyí ṣe wọnú ara wọn? Àwọn orin ìlú kan táwọn kan ń ṣìkọ, báwo ló ṣe yẹ kó lọ? Àwọn oríkì kan táwọn kan ń ṣìpa, báwo ló ṣe yẹ kó lọ? Àti pé kí la ó ṣe láti fi jí i dìde láwùjọ wa? Oríkì, òwe, àkànlò èdè, àsámọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn ìran tó ń bọ̀ kò fi ní gbàgbé, tí wọ́n fi mọ̀ pé nítòótọ́ ìran Yorùbá, ìran tí yóò máa wà títí láé ni pẹ̀lú èdè aládùn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò, níbi tẹ́ ẹ ti máa ń jẹ̀ǹgbálálà jẹ̀gbáládùn àwọn ètò tó kì í dúá bíi búrẹ́dì Agége. Lónìí, ẹ̀já tún máa tàkòtò èdè wò. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Mo kí atọ́kùn, mo kí gbogbo àwọn ìsọ̀ǹgbè yín, mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n láǹfààní láti máa wò wá lórí ìkànnì Yorùbá Gidi TV. Adétóyèsí Adéṣọlá lórúkọ mi, bá a kí ni gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Bá a kíni tẹ̀ ń wò yìí, àgbà ọ̀jẹ̀ ni wọ́n. Bọ́rọ̀ bá dórí pé ká máa kéwì kí oríkì, èmi ò móríkì tí ń bẹ ńlẹ̀ Yorùbá tí ò sí nínú agbárí wọn. Agbárí ni láìbìrì ìmọ̀. Ìdí nìyí tí mo ṣe gbé wọn wá lónìí ká jọ jíròrò lórí oríkì ilẹ̀ Yorùbá àtàwọn òwe ilẹ̀ Yorùbá. Ṣe sì mọ̀ pé lọ́dún tó kọjá, a jọ tàkòtú ọ̀rọ̀ wò díẹ̀ náà tá a ti ṣèlérí níjọ́ náà lọ́hùn wípé bó bá di ọdún 2024, lára ń tá ò máa ṣe náà ni pé a ó máa gbé àwọn oríkì ilẹ̀ Yorùbá wá fún yín, a ó sì tún máa mú òwe náà wá fún yín. Ó ti bẹ̀rẹ̀ náà nu. Wọ́n á máa pòwe pé bó bá ti yá eégún, Ó ti yá ọ̀rẹ́.
ó ti yọrẹ́.
Wọ́n á tún máa pé bó bá yá eégún, Ó yá àtọkùn.
ó yá tọkùn.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí onírúurú àwọn olórin ló ti kọ́ wípé àkété òwe kì í yàmọ́ yíyọ lẹ́kùn, wípé yíyọ́ lẹkùn ń yọ́ o, yíyọ́ lẹkùn ń yọ́, òkété ò bẹ́gìjà mọ́, yíyọ́ lẹkùn ń yọ́. Ṣé bó ti yẹ ká máa sọnù? Bẹ́yìn náà bá sì lè rántí àwọn olórin bíi mélòó kan, ẹ lè mú wá bí àpẹẹrẹ.
Ẹ kì í ṣe bó ti yẹ kó rí nù, nítorí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, onísáyẹ́ǹsì ìjìnlẹ̀ ni wọ́n. Wọ́n ti ṣèwádìí ìjìnlẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mímí àti nǹkan àìmí tó jẹ́ àlùmọ́ọ́nì Tó yí ilẹ̀ Yorùbá ká. Kódà wọ́n ṣèwádìí kọjá ilẹ̀ Yorùbá nìkan, wọ́n ṣe dáwọn ibi tí kìí ṣe ilẹ̀ Yorùbá náà. Nígbà tí sáyẹ́ǹsì wàá fẹjú tán dáadáa, ó ń bá ń táwọn bàbá wa ti ṣe lẹ̀, ó ń bá wọn lára mu ni. Bó tẹ̀ jẹ́ pé sáyẹ́ǹsì ń tún díẹ̀díẹ̀ ṣe ń bẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé ṣe ló kó wá jẹ́ pupa àti dúdú. Nínú kó jẹ́ pupa tàbí kó jẹ́ lófèéfèé, kò ní pa dúdú ní tẹ́ mú àgbà yẹn, funfun ní kò rí bẹ́ẹ̀. Ká kọ́kọ́ wo àwọn ẹranko náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko ló jẹ́ wípé wọ́n ní ìnagijẹ, béèyàn náà ti máa ní ìnagijẹ. Tí wọ́n bá sọ wípé erin nílẹ̀ Yorùbá, erin, elephant, ìnagijẹ rẹ̀ ní lákàtàbú. Tí wọ́n bá ní Tí wọ́n bá ní kìnìún, wọ́n á ní olólàájú.
AKA tàbí alias.
Tí wọ́n bá ní ẹkùn, wọ́n á ní ògìdán. Ṣé ẹ rí gbogbo àwọn nǹkan yìí ń ló jẹ́ wípé Yorùbá máa ń sábà pe ìnagijẹ wọn nígbà míì. Tá a bá sì wo ẹranko tó ń jẹ́ ẹkùn yìí àbí àmọ̀tẹ́kùn àbí ẹranko tó bá farajọ ẹkùn náà, ńgbà máa máa sí pè ní ẹkùn. Tá a bá fẹ́ ṣọdẹ pa tí wọ́n ó jẹ, wọ́n máa ń yọ ni. Yorùbá ní yíyó ẹkùn tòjò kọ́ o.
Kọ́.
Torí pé kò ní miss target, tó bá fẹ́ mú nǹkan, ó gbọ́dọ̀ mú nǹkan yẹn. Yorùbá wa ní yíyọ lẹkùn ń yọ, yíyọ lẹkùn ń yọ, ògìdán òbẹ́gìjàrí, yíyọ lẹkùn ń yọ. Àwọn olórin tí wọ́n kọrin yẹn bí irú King Wasiu Ayinde, olórí ọmọọba of Akilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ṣe àìṣe tó pọ̀ lórí ẹ̀ láti máa sọ pé òkété òbẹ́gìjàrí.
Yíyọ lẹkùn yọ,
yíyọ lẹkùn yọ, òkété òkété òbẹ́ kò jọra wọn. Nígbà téèyàn bu gbẹ̀gìrì sórí ìrẹsì ni. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti jẹ́ àgbàlagbà lọ́jọ́ orí, wọ́n jẹ́ akọrin tórin wọ́n ti gbajúmọ̀ káàkiri àgbáńlá ayé, gbogbo ohun tí wọ́n bá sọ lọ́pọ̀lọpọ̀ wọ́n máa tẹ̀lé. Tá a bá ní ká dákẹ́ nítorí pé wọ́n jẹ́ àgbàlagbà ká má sọ, kò dáa, torí pé kò sẹ́ni tó pé tán, àtúnṣe ló kù. Yíyọ́ lẹkùn yọ, ògìdán òbẹ́gìjàrí. Orin tí wọ́n dẹ̀ kọ yìí kì í tún ṣe pé ó jẹ́ orin lásán lẹ̀ Yorùbá. Orin àwọn tí wọ́n ń ṣe àwọn oríṣi àwo kan ni, nítorí pé táwọn àwo kan bá fẹ́ jà nílẹ̀ Yorùbá, wọn kì í jà ní ká máa jà ní gbangba. Ní sọ pé àgbà tí í finú jà. Èèyàn lè ṣe ìran Yorùbá láàrin ọdún 4 kí iṣẹ́ má ti kàn, yóò kàn máa ṣeré tiẹ̀ lọ. Wọn á ní ẹ̀ yíyọ lẹkùn yọ, ògìdán ò bẹ́ gìjà rí. So lára àwọn ìta gbọ́dọ̀ kíyèsí ní ọ̀rọ̀ tó jọmọ́ bí ìjìnlẹ̀ ọ̀rọ̀ tàbí tá a lè pè ní òwe tó dorin tàbí orin dòwe, ká ṣàtúnṣe bẹ̀. Yíyọ lẹkùn yọ, ògìdán ò bẹ́ gìjà rí.
Yíyọ lẹkùn yọ. Òwe, àlọ́ àti oríkì, ṣé wọ́n wọnú ara?
Wọ́n wọnú ara wọn o, wọ́n wọnú ara wọn o. Òwe ọ̀tọ̀ ni. Òwe ni nǹkan tí tá a bá gbọ́ tó máa kúrú lọ́rọ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ tú yóò gùn. A fẹ́ wulẹ̀ máa dààmú sọ̀rọ̀ yẹn lọ sàn án mọ́. Bí Yorùbá bá rí ọmọ kékeré kan tí ó ń rekende jù, tí Yorùbá dẹ̀ mọ̀ wípé ó yẹ kó rekende mọ́ ní màmá ni arúgbó soge rí, àkísà náà ló gbà rí. Yorùbá ti sọ ìtàn tán, ó ti pọ̀ gan tààrà gbà. Òwe nu. Àlọ́, àwọn àgbàlagbà ní irọ́ ló ń já àlọ́, ṣùgbọ́n a fẹ́ fi kọ́ àwọn ọmọdé lẹ́kọ̀ọ́. Ọmọdé ni àlọ́ wúlò fún, kò wúlò fún àgbàlagbà lọ títí. Ọmọdé ló wúlò fún. Àlọ́ sì fọ́ sọ́nà méjì: àlọ́ àpagbè àti àlọ́ àpamọ̀. Méjèèjì ò jọra wọn. Àlọ́ àpamọ̀ ṣókí ló máa jẹ́ láàrin bíi ìṣẹ́jú wíníwíní 40, 40 seconds, àbí ká sọ pé láàrin bíi ìṣẹ́jú kan àbọ̀, àlọ́ àpamọ̀ ti tán. Àlọ́ àpagbè ó lè gbà wá ní ìṣẹ́jú 5. Ó dá lórí bí ẹni tó fẹ́ pa àlọ́ yẹn bá ṣe dùn lẹ́nu tó àti bó ṣe ní àwọn ìfọ̀rọ̀múnimọ́lẹ̀ tó tí ó fi ṣàlàyé ṣàpẹẹrẹ fáwọn tó bá ń pa àlọ́ fún. Àgbàlagbà ló máa ń pa àlọ́ fún ọmọ kéékèèké. Àwọn ọmọ kéékèèké á máa pàlọ́ fúnra wọn. Ẹ lè gbọ́ kágbàlagbà pàlọ́ fàgbàlagbà tàbí kọ́mọdé pàlọ́ fàgbàlagbà, torí kò sáàyè à ń gẹ à ń fárífájá. Àlọ́ nù. Àlọ́, òwe àti kí n lẹ pé?
Oríkì.
Àti oríkì. Oríkì ni ìtàn. Ìtàn ló máa ń di oríkì. Tíṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀, Yorùbá ní tí ò bá sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í ṣe lásán. Oríkì kan tó jẹ́ ti èèyàn ẹyọ kan, oríkì kan, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí èèyàn ẹyọ kan, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí odidi ìlú, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àdúgbò ni wọ́n parapọ̀ tí wọ́n ó di oríkì. Ó wá dàbí ìgbà tá a bá sọ wípé egungun, irú egungun ilé tiwa nísìn, èmi gbọ́njú bá ní Bàbá mi náà gbọ́njú bá ní, bàbá bàbá mi náà gbọ́njú bá ní. Aṣọ tó wà lára rẹ̀ nígbà tí bàbá bàbá mi wà láyé náà làwọn tí ó jẹ́ tàwọn bàbá mi náà tó jẹ́ sẹ́ẹ̀tì wọn náà dé bá táwọn náà rán mọ́, wọn ò ní já ti ara rẹ̀ kúrò. Ìgbà táwa náà máa dé, wọ́n ní àwọn ti máa so egúngún lọ́dún yìí o, àǹkárá olómi búlù náà mú olómi aró ni o, wọ́n rà bí ọ̀pá méjì náà, wọ́n ya tẹ́rẹ́ tẹ́rẹ́ tẹ́rẹ́, wọ́n tún rán mọ́. Àwọn aṣọ ní jẹ́ kí egungun máa wúwo sí lọ́dọọdún.
Ló fi jẹ́ pé ìpele ìpele laṣọ eégún.
eégún. Wọ́n Nípele nípele là á kọ́lé, ìpele ìpele là á káàsẹ̀, nípele là á dáṣọ ọ̀gùn kó tó sẹ́lera, kó tó di gíga, torí pé lára àwọn ẹ̀ka eégún kan náà nìgúnnu náà wà. So bí oríkì ṣe rí nìyẹn. Oríkì ó máa tẹ̀léra wọn lọ, yóò mọ bára wọn lọ. Inú oríkì ìlú kan tí wọ́n ń kéèyàn kan ní Ìbàdàn, wọ́n ní ẹni wọ́n ní kó má wọ̀ Ìbàdàn mọ́ tó bá tẹ́lẹ̀ kùrọ̀ wọ̀lú. Ìbàdàn ti lóríkì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní fúnra lára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí Ìbàdàn ó tẹ̀lẹ̀ tó lóríkì náà, ẹni tó lóríkì náà ń gbé bọ̀ láti Ilé Ifẹ̀ ni. Ó ní ìgbà tí Lágelú ń ti fẹ́ bọ̀, wọ́n ní tó bá dẹ́bàá ọ̀dàn kó dúró níbi tó gbé kanlẹ̀ ọ̀dàn, níbẹ̀ ni bàbá ti nara, ibẹ̀ ló ti ń sùn, ibẹ̀ ló ti ń jí, ló jẹ́ ká dára ẹ̀bá ọ̀dàn. Ẹ̀bá ọ̀dàn láti mọ̀ wọ́n sí ní ọjọ́ kìíní, ó ṣe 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 ó dẹ̀ bá dàn, ohun gbogbo ló ń yípo. Ẹ̀bá dàn la pèpè tó fi wá dìlú Ìbàdàn. Ogun ló ká wọn mẹ́sẹ̀ òkè níjọ́sí tí wọ́n fi ń jòrò sùn nígbó. Táwọn kan ní Ìbàdàn máa jòrò sùn Ìbàdàn, ẹni wọ́n pa ah, ṣé kò sóúnjẹ ńlé ni?
Ìtàn kan ló.
Ìtàn kan ló ti ń bí yíbọ̀ yẹn. Gbà tí wọ́n ti ń jagun tí ó jẹ́ kò sóúnjẹ rárá, wọ́n kan igi òró, òró rè, òró dà gẹ́gẹ́ bíi mángòrò ni, ó jọra wọn, ó kàn yàtọ̀ lẹ́nu díẹ̀ ni, kò ṣeé jẹ púpọ̀ torí yóò tààyàn lẹ́nu tó bá dáwọn àkókò kan. So nǹkan ló ń bí kinní yẹn wá yẹn. Bí oríkì ṣe máa ń sùn léra wọn nìyẹn. Kì í ṣe gbogbo àwọn tó wà nílẹ̀ ní ìsìn lójòrò nìbàdàn. Ọmọ àdán mẹ́wàá tí òróró rí, ṣùgbọ́n ti wà pé àwọn kan lójòrò, kíkú ṣe gbogbo wọn náà, àwọn jagunjagun bẹ ní ni wọ́n jòrò, wọ́n fi di ọmọ Ìbàdàn, ọmọ àjòrò sùn. Tó wá ní ẹ bá gbọ́ mọ òkè láǹtìláǹtì, òkè kan wà nìbàdàn tán máa ń bọ. Kì í ṣe gbogbo àwọn tó wà nìbàdàn náà ló ń bọ. Ọ̀ṣun ẹlòmíì ń bọ, ẹlòmíì Ọya ní ń bọ, ẹlòmíì Ìrun ló ń kí, ẹlòmíì Bíbélì ló ń gbé kiri. Gbogbo wọn náà ní ọmọ òkè láǹtìláǹtì, torí kò sẹ́ni tí wọ́n pè ní ọmọ òkè Ìbàdàn tí ò ní dùn. Àwọn ìtàn ló máa ń bí ìtàn ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí èèyàn kan, tó ṣẹlẹ̀ sí ìlú kan àbí àdúgbò kan ní ó máa di oríkì. Wọ́n dẹ̀ máa fi kún, wọ́n máa fi kún, wọ́n máa fi kún. Mo kí oríkì ọ̀gá ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí mo kí oríkì wọn lọ, nínú oríkì wọn, ọmọ ejò wẹ́wẹ́ abẹ́ẹ̀ràwé tí wọn ò gbọ́dọ̀ búra wọn jẹ, ìdòfò yìí ọmọ ejò méjì. Tá bá ń kí oríkì yẹn lọ, wọ́n á ní ọmọ asẹ́tọ́rọ́ kó o tó jẹun. Ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá tí mo wí yìí, ó kàwé nílẹ̀ Nàìjíríà, ó kàwé lókè òkun. So ńgbà tó máa dé látòkè òkun, tí ó kọ́kọ́ rán lóúnjẹ, dọ́là ló múlẹ̀. Wọ́n ní ah, oríkì máa yàtọ̀ díẹ̀ o, ó ti di ọmọ asẹ́ dọ́là kó o tó jẹun.
Tó jẹun rèé o.
Tá a bá wò ó lóòótọ́, ẹ jẹ́ á fi kún oríkì wọn. Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ dáadáa ni, oríkì dáadáa ni, táwọn ọmọ tiẹ̀ náà bá máa lò ó.
Ó tún ti lé kan sí.
Ẹ jẹ́ ká lọ wo iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Èkó. Obìnrin kan bẹ́ẹ̀ tó jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, à ń pè ní Kafayat Adéọlá Orísílẹ̀. Orísílẹ̀, Orísílẹ̀ lórúkọ wọn, nítorí sílẹ̀ àwọn owó kọ́bọ̀kọ́bọ̀ ní sílẹ̀ láyé àtijọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí a tó máa ná pépà, nígbà tá a ná pépà náà tó ń ná láwọn ìlú tó bá tí ọrọ̀ ajé wọn bá sì dáa, kódà Nàìjíríà náà kọ́bọ̀ náà sì wà.
A ò kàn ná mọ́, kò kàn dàbí ẹni pa ná mọ́ ni.
Tẹ́ bá wo ojú òpó obìnrin yẹn ń sìn, ó ti lọ fi síbẹ̀ pé Adéọlá orí hero.
Kò fẹ́ sílẹ̀ mọ́.
Èlé ló ń sílẹ̀ lọ́wọ́ tá a wà yìí.
Ó fẹ́ upgrade.
Ọgbọ̀n upgrade. Nígbà tí àwọn ọmọ tiẹ̀ náà ò bá máa dé, hero yẹn ni wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni, orí hero.
Orí hero, orí hero. Bí oríkì ṣe máa ń kúnra wọn nìyẹn, pàápàá tẹ́ni tó fẹ́ gbé oríkì yẹn bá ti di gbajúmọ̀ àtolóríire kan bí obìnrin tá à ń wí. Ìtàn ń ló bí oríkì. Àlọ́ àkọ́ wọ́n hun mọ́ ń tó jọ ni.
Kì í ṣe tó dìídì Bíi ti ìtàn tó bí oríkì.
Kò dídì ṣẹlẹ̀. Bí ìjàpá, ìjàpá ń lọ sóko, ẹ wá rí àná rẹ̀, ó wá jẹ àsáró, ó wá dé àsáró mọ́ fìlà. Gbogbo àná làwọn orí ìjàpá, orí ìjàpá òjò àtàǹpàkò mi lọ.
Tí ó wà wúrọ̀ ẹrù lórí.
Bí Yorùbá fi ní irọ́ ní ń jẹ́ àlọ́.
Àlọ́, àròsọ.
Òwe a máa jẹ́ ìtàn ló bí, a sì máa jẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ táwọn àgbàlagbà kan jókòó tí wọ́n gbé kalẹ̀.
Ẹ ṣeun. Ètò yìí jẹ́ ètò tó fẹjú tá ò lè yanjú ẹ̀ tán lọ́jọ́ kan, ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn ó rí òye dìmú nínú ẹ̀. A ti gbọ́ nípa ìyẹn. Bàbá tó ń sọ̀rọ̀ nípa oríkì, ìyẹn náà tún póríṣi. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé Bá a ṣe lóríkì orílẹ̀, oríkì ìlú àti oríkì ara ẹni.
Oríkì ara ẹni, oríkì àmútọ̀run wá.
Àmútọ̀run wá. Tá a bá tún wá ní ká wo òwe, àwọn èèyàn á máa ṣìmú fún àkànlò èdè. Wọn á máa gbé síra pẹ̀lú àsámọ̀ ọ̀rọ̀. Ṣé ẹ lè bá wa tú ìfún ẹ̀ síta?
Bẹ́ẹ̀ni, tán bá ń fẹ́ pàṣàmọ̀, a fẹ́ pàṣàmọ̀ nígbà tí ẹni tá a fẹ́ kó jẹ́ pé a fẹ́ sọ̀rọ̀ èèyàn kan níṣojú àwọn èèyàn tiẹ̀ tí wọ́n jókòó, tá a sì fẹ́ kó òun ó gbọ́, yóò mọ ti ní àsọtì lọ́dọ̀ àwa tá a jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tàbí tá a ti ríra lánàá àbí níjẹta, tàbí a fẹ́ pàṣàmọ̀ kí èèyàn kan tó jókòó mọ̀ pé òun là ń bá wí, táwọn tó kù ò sì ní mọ̀ pé ẹnìyẹn là ń bá wí. Ó lè jẹ́ pé à ń bá wí ní ti èébú tàbá à ń bá wí ní ti dáadáa. Ẹ jẹ́ ká wò ó, onílù King Wasiu Ayinde Marshall láìpẹ́ yìí, wọ́n ń porúkọ ọkùnrin náà ní Àyàn ṣèkínní kan, Àyàn lọ́wọ́ àbí kínní kan sá. Nígbà tó ń rojọ́ ẹnu ẹ̀ gẹ́gẹ́ bíi pé ìjà ti wà láàrin àtọ̀gá rẹ̀, ó ní àwọn lọ sóde kan, Aláàjì wa kọrin kan, òun dẹ̀ fìlù dá wọn lóhùn, ó ti fìlù pàṣà mọ̀mọ́. Ẹni tó ń dẹ̀ ń bá wí yìí, etí ẹ̀ náà ó gbọ́lù dáadáa, Aláàjì gbọ́lù gan, ẹ bá túmọ̀ wọn. Ìdá 90 nínú àwọn ọgọ́rùn-ún àwọn olórin ni wọ́n gbọ́lù dáadáa, torí tí wọ́n bá gbọ́lù, àwọn ọmọọṣẹ́ wọn bú wọn púpọ̀.
Ní àwọn àgbà Yàtọ̀ sáwọn olórin takasúfè tó gbòde yìí.
Ìyẹn àwọn àgbà olórin. yàtọ̀ sáwọn olórin So wọ́n máa gbọ́ ìlú yẹn. Àsámọ̀ nìyẹn. Nígbà tí tá a bá sọ fún yàn wípé ẹni bá kú gbálẹ̀ nílẹ̀ ẹ mọ́ fún, bóyá ìyá kan ló dé láti ta tó ti lòdì látàárọ̀, ó bá àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń ṣeré pa, ó dẹ̀ rí pé wọ́n ti gbálẹ̀ yìí láàárọ̀ yìí, ó pàṣàmọ̀ nìyẹn. Àwọn ọmọ tó bá jẹ́ ọmọ tó mojú, ó ti mọ̀ wípé ah, àwọn ò tí gbálẹ̀ láàárọ̀ yìí, ẹ̀ má gbálẹ̀ nílẹ̀ mọ́ fún. Kì í ṣòwe, àṣàmọ̀ ọ̀rọ̀ ni. Béèyàn dàrán borí, béèyàn bá jalè lẹ́ẹ̀kan, tó bá dàrán borí, aṣọ yìí náà ló dàbóra.
tó bá ti Wọ́n pàṣàmọ̀ fún èèyàn kan
Wọ́n pàṣàmọ̀ fún èèyàn kan pé má jalè o, má jalè o. Wọ́n ń pàṣàmọ̀ ọ̀rọ̀ nìyẹn. Òwe ìyẹn wà lọ́tọ̀. Kí lẹ pè ní kẹta?
Àkànlò èdè.
Àkànlò èdè. Àkànlò èdè ní ọ̀rọ̀ tá a máa mú wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí kìí ṣe gbogbo ìgbà. Tẹ́ ẹ bá rí àwọn pèdèpèdè lórí tẹlifíṣàn àbí rédíò, wọ́n á ní tọ̀ adélòní, adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun, adúpẹ́ adúpẹ̀pẹ́ ọ̀sà. Òkun ò ní nǹkan kan ṣe pẹ̀lú ohun tí wọ́n fẹ́ ṣe. Wọn ò sì jókòó síbẹ̀, wọn ò sì sí lẹ́kọ̀ọ́, torí Èkó lòkun wà, kò sí lóṣogbo.
Tàbí kí wọ́n pé òwú yóò ní pé má wí tèmi, Ẹja ń wí tiẹ̀ nínú bú.
Kò ní pé má wí tèmi. Wọ́n kan àwọn èdè tó jẹ́ pé yóò jẹ́ kí n tí wọ́n fẹ́ sọ yẹn kó dùn mẹ́ni tó fẹ́ gbọ́ nínú. Ó pé, ah, wọ́n á fẹ́ listen sí. Àkànlò èdè nìyẹn. Àkànlò èdè ó wá ṣòro láti lò lọ́dọ̀ àwọn apá àwọn ọ̀pọ̀lọpọ̀ ibì kan. Nínú fídíò kan tí kábíyèsí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọba Lámídì Adéyẹmí Aláàfin, tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká wá bá àwọn lábẹ́ ní Ọ̀yọ́, àwọn wá ń sọ̀rọ̀ nípa Ṣàngó pé àwọn àdá ẹ má kí Ṣàngó, tẹ́ ẹ bá kì í ju òjò máa rọ̀. Àwọn ní àwọn ò gbàgbọ́, wọn ní ó yẹ pa àwọn ìyá wa láàfin kí wọ́n bẹ̀rẹ̀ sí Ṣàngó, wọ́n ní òjò sì rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Kai.
Àwọn àkànlò èdè lè má ṣe é lò láwọn apá abòmíì. Ẹ wá ní ó ṣe à ń ṣàdúrà, mo dé lónìí, àtìpàkọ́ ni mo fẹ́ ṣàdúrà. Eégún ńlá kan ló ń jẹ́ àtìpàkọ́ nílùú Ìbàdàn. Ó wàá lè dé, wọ́n ní máa ṣàdúrà bí àtìpàkọ́, ó wàá lè dé kó o máa sọ́bẹ̀ lójú àwọn aráalé eléégún yẹn. So àwọn àkànlò èdè yẹn gba kéèyàn ṣọ́ra, àti wípé àwọn èdè kan wà tí ọmọdé kì í pè, tágbàlagbà ò ní jẹ́ kí wọ́n mọ̀ àìgbà tí wọ́n bá tó dàgbà. Àkànlò èdè, òwe àti àsámọ̀ kò jọra wọn, ṣùgbọ́n o bí ìgbà tán jọ ń gbénu ilé kan náà ni.
Farakínra ni. Tó lónìí o, a fọwọ́ ba díẹ̀ nú àwọn oríkì ìlú, oríkì orílẹ̀. Níjọ́ òní ńlá sọ̀rọ̀ nípa oríkì Ìjẹ̀ṣà.
Èyí tí ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣìpá tipẹ́ tí wọ́n á pé Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì.
Tá a fi sọ lọ́jọ́ yẹn.
Wípé kì í ṣe Ìjẹ̀ṣà òṣèré. Iṣẹ́ lè bá wa rán wọn létí.
Mo rántí dáadáa pé Ìjẹ̀ṣà òṣèré kọ́, Ìjẹ̀ṣà òṣòré. Ìjẹ̀ṣà kò sùn nínú lórí ẹni òré. Ẹni oríṣi ẹni kan ní òré. Ẹni ẹwẹlẹ wà, ẹni àtìyìn wà, ẹni pápádì wà, ẹni fàáfàá wà, ẹni náà ní gbogbo ẹ̀. Gbogbo tá a bá ń tẹ́lẹ̀ nígbà míì tí kì bá ti ṣaṣọ, ó máa ń dàbí ẹni náà ni. Ẹni òré ẹni kan ni tí àwọn ọmọ ọba ìyá gbà yìí pé ẹni àwọn olówó kéékèèké ló ń lò. Àwọn lẹ́ni tàwọn ẹni àtìyìn lẹ́ni ọwá. Ìjẹ̀ṣà òṣòré ẹni àtìyìn lẹ́ni ọwá.
Ṣé ẹ bá wa tún oríkì ń kì díẹ̀?
Ẹ mo lè tún kí Ìjẹ̀ṣà òṣòré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, Ìjẹ̀ṣà mọ́dù apanàdà. Ìjẹ̀ṣà òṣòré ẹni àtìyìn lẹ́ni ọwá jẹ́, ọmọ elékúté wuyì níbòkun, àkàrà rògbòdó wuyì níjẹ̀ṣà, ìpékeré àdùntàn wuyì nípọ̀ndà alẹ́, ọmọ olóró kan òrò kan tí wọ́n ń ṣe nípẹ̀kun òpópó légúnyángúnyán lẹ́gàn ò gbọ́dọ̀ sọwọ́ odóporo, ìran lọ́gìlọ́gì ò gbọ́dọ̀ sọ́lọ́ ògì sàrà. Ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ń tiriwọ́, olóbì kan ọ̀wọ́ ń tiriwọ́. Èyí tó bá ṣàánú ẹni awọ̀ sẹ́rù ẹni, èyí tí ó ṣàánú ẹni awọ̀. Tí wọ́n bá ń kọjá lọ lóko Ìjẹ̀ṣà níbi tí Olúwa fobì kẹ́ wọn dé tó dìjẹ́ nǹkan ọrọ̀ ajé, tẹ́ ẹ bá gbẹ́rù lọ́wọ́ tẹ́ ń lọ, obì ó jábọ́ sínú ẹ̀. Èyí tó bá ṣàánú ẹni nílẹ̀ Yorùbá wa ní tó bá ní ó wọ̀, ìtumọ̀ náà ni pé ó jábọ́ látòkè.
Fúnra ẹ̀.
Ó kàn mọ̀ọ́mọ̀ sí ẹ lórí pé jayé nú obì Ìjẹ̀ṣà.
Ìwọ náà jẹ́ nínú ẹ̀.
Èyí tí ò bá ṣàánú ẹ̀ yóò mú káwọn kan wọlé táwọn ẹranko kan máa torí àwọn ẹranko tó ń jẹ obì pọ̀. Ẹranko bíi ìkì, ẹranko bíi òkété, wọ́n fẹ́ràn láti máa jẹ obì, ṣùgbọ́n ajá kì í jẹ. Yorùbá ní èèwọ̀ ni ajá kì í jobì. Ìjẹ̀ṣà òṣèré ọmọ olódù apanàdà.
Òsùn rèé.
Ìjẹ̀ṣà òṣèré ọmọ olódù apanàdà. Ẹ̀rú ọwá ọmọ olúyẹyẹ. Ìjẹ̀ṣà àwọn òrídìí ìsáná ilé ìlera ọwá tí múná lọ sóko. Òkèèké aṣọ wọn lóde ìgbàjọ, ẹlẹ́gọ̀dọ̀ tiẹ̀ mi aṣọ òde Ìjẹ̀ṣà. Èyí tẹ́ ẹ báyìí lọ́jà ní ẹ rà fún mi wá kí n fi jó sẹ́nsẹ́n kúdú olóye. Wọn kì í jólóye dùn rán Ìjẹ̀ṣà. Ta ni òjòlóye dùn bàbá mi? Oríkì Ìjẹ̀ṣà ó lọ bẹ́ẹ̀ lọ títí.
Nínú oríkì Ìjẹ̀ṣà mo ṣàkíyèsí àwọn ìlú kan tó yẹ pé orúkọ wọn farahàn nínú oríkì Ìjẹ̀ṣà. Ìgbàjọ farahàn, Ìbòkun farahàn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a rí gbọ́ nínú ìtàn pé ara ilẹ̀ Ìjẹ̀ṣà ni Òṣogbo jẹ́, pé ara Ìjẹ̀ṣà lòṣogbo. Òṣogbo sì rèé kì í ṣèlú kékeré. Kò farahàn ńbẹ̀.
Ṣe rí
Àbí oríkì ti Òṣogbo ṣé ti Ìjẹ̀ṣà farahàn nínú tòṣogbo ni?
Tí wọ́n bá fẹ́ kí oríkì nígbà míì wà, wọ́n á máa pa ìtàn rẹ́ nítorí kó má bàa fa ìkùnsínú, kó má bàa sì fa ìjà, kó má fàjà lọ́balọ́ba, kó má fa ìjà ilẹ̀, kó má fa ìjà òṣèlú, kó má fa ìjà ẹ̀sìn. Wọ́n á máa pa àwọn oríkì rẹ́. Tá bá ń kí oríkì bọ̀, tá bá ń kí oríkì Òṣogbo bọ̀, wọ́n á ní èsúrú ni wọ́n jẹ́ sùn lóṣogbo, àkàrà wòǹpàlà jẹ́ sùn níjẹ̀ṣà, àtẹ̀wé àtàgbà ó yẹ ẹjẹ́ àsunlé mọ̀ lóṣogbo. Ẹ máa rí pé Ìjẹ̀ṣà ti wá sínú oríkì Òṣogbo.
Òṣogbo.
Òṣogbo òròkí ibi àsálà, ìlú tí alágídí ò lè gbé nítorí abo ìlú lòṣogbo. Ọmọ Ọ̀ṣun torí èjìgbara lẹ̀kẹ̀ ó bá ẹ máa rí i pé ẹ kì í lè sábà máa gbọ́ ráyọ̀tì ráyọ̀tì lóṣogbo, kì í sábà ṣẹlẹ̀ nítorí pé ìlú obìnrin ni. Ọmọ Ọ̀ṣun torí èjìgbara lẹ̀kẹ̀ ó bá wọn mọ́rùn tó gùn wá sáyé, ó torí idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ó bá wọn ní gbọ́ngbọ́n lọ tán. Láyé àtijọ́ àwọn obìnrin máa ń fi dẹ́ sí tán bí wàá máa fi lẹ chain sẹ́sẹ̀. Ó torí idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ó bá wọn ní gbọ́ngbọ́n lọ tán. Òrìṣà omi, òrìṣà odò, aró ní ń bẹ lóṣogbo, lòṣogbo ṣe ń wu ni. Ọmọ lárọ̀ òye, ọmọ atẹ́wọ́gbẹja nílé ọlọ́mọ yọyọ. Òṣogbo òròkì ibi àsálà, Òṣogbo àrè pẹ̀tà, àrè pẹ̀tà àwọn gbà á.
Ta ló gbà á?
Ó wà lọ́wọ́ ọmọ Òṣogbo máa sọ ẹni tó gbà fún yín. Ọmọ Òṣogbo máa sọ ẹni tó gba ẹ̀ta lọ́wọ́ àwọn.
Torí bẹ́ẹ̀ ṣe ń kí oríkì ń bọ̀, ìtàn lẹ́ ń sọ.
Ìtàn ní.
Ààrẹ.
Àlejò ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ààrẹ ní láti jẹ́ ọdẹ tó lọ pa ẹran ẹ̀tà.
Ẹ̀tà.
Ó wá pa ẹran ẹ̀tà tán, àwọn kan gbà lọ́wọ́ ẹ̀.
Àwọn àgbà lọ́wọ́ ẹ̀ pé ah, ta ló ní kí wọ́n pẹran yìí? Wọ́n pẹran, ta ló fún ọ lẹ́yìn pé kọ́ pẹran? Òṣogbo àrè pẹ̀tà, àrè pẹ̀tà wọ́n gbà á. So ọmọ Lárọ̀ Òye, oríkì kan nínú oríkì ọba nídìílé lÓṣogbo ni Lárọ̀ Òye.
Láròyé.
Àwọn pọ̀ bẹ́ẹ̀, àwọn ọ̀gá wa náà tán jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tán jẹ́ ọmọ Òṣogbo náà, táwọn náà wá oríkì tiwọn náà wà ńbẹ̀. So oríkì Òṣogbo ó gùn, ó sì mú ìtumọ̀ Yorùbá tó pójú owó dáadáa, ó mú wá sáyé.
Àtaọjà, Àtẹwọ́gbẹja ni wọ́n pè kúrú tí wọ́n sọ di Àtaọjà, pé Yorùbá fẹ́ràn kí wọ́n máa gé ọ̀rọ̀ kúrú.
Ìsọ̀kí ọ̀rọ̀.
Bí yàrá bá ń jẹ́ Ọlánrewájú, wọ́n lè pe Lánrewájú. Bí yàrá bá ń jẹ́ Ọládépò, wọ́n lè pe Ládépò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tá bá ní àwò tó túmọ̀ sí pé ọ̀pọ̀ àwọn ìlú míì tí a máa ń rí tí èdè wọn máa ṣe bí ẹni fẹ́ yàtọ̀ sí ìlú kejì ló jẹ́ pé ìkan náà jọ ni wọ́n. Bíi kí wọ́n jẹ́ ọmọ ìyá. Torí mo wo àwọn oríkì yẹn, Ìgbàjọ wà lára àwọn tí.
Ìgbàjọ lóru ọmọ alágogo kó tó mẹ́mu, ọmọ Ìjẹ̀ṣà náà nígbàjọ, torí pé Ọwá náà ni wọ́n ń lò forúkọ ọba wọn, Ọwá of Ìgbàjọ. Ìgbà míì wọ́n á pè ní ààrẹ Ìgbàjọ tí wọ́n bá fẹ́ pe ọba wọn láàrin, torí àwọn lọ́ba lọ́ba tí wọ́n bá jókòó, orúkọ ìlú wọn náà máa ń pèrè àwọn náà, Arágbìjì, Akínrun, ó yá ẹ̀dá sọ̀rọ̀ yìí o. So Ọwá ààrẹ Ìgbàjọ, Ọwá náà làwọn náà ló. Ìjẹ̀ṣà ní ìlú Ìgbàjọ. Gbogbo àṣà tó wà ní Ìjẹ̀ṣà ló wà ní Ìgbàjọ, bí ká fẹ́ràn ìyàn jíjẹ, bí ká fẹmu ṣe fàájì, bí ká lo àwọn aṣọ òkè tí ìwé ò wọ́pọ̀, ká lo aṣọ ńlá kó tóbi gan, Ìjẹ̀ṣà ló ní.
Bàbá wo àwọn ìlú kan bíi ìlú Ìkìrun, Àdà, Ìrágbìjí àti Ọ̀rọ̀rúwọ̀, wọ́n súnmọ́ra dáadáa. Ṣùgbọ́n nínú wọn, àárẹ̀ tí ń pé òun àti Ìlá Ọ̀ràngún ọmọ ìyá lòun. Báwo ni àwọn orí, torí mọ̀ kẹ́ mọ oríkì dáadáa, ẹ bá ní ká Bàbá ní àyànnà àwọn ìlú tó wà papọ̀ yìí.
Àmọ̀dé àwọn náà láwọn ọ̀gá. Àwọn ìlú a máa wà papọ̀ nítorí wípé nígbà míì wà, àwọn tí wọ́n tẹ ìlú yìí dó, bí ẹ̀gbọ́n, bí àbúrò, bí ọbàkan ni wọ́n. Gbà ẹ̀gbọ́n mi, èmi náà fẹ́ mo fẹ́ lọ dá dúró o, wọ́n sì fún ládùúrà, wọ́n fún ládé, wọ́n fún nídà, wọ́n kó bọn fún. Wọ́n ti gbà pé jagunjagun náà ní ìjọba nígbà náà. Kò wá sí bó ṣe wá fẹ́ rìn tó, Yorùbá ní egbò àmọ́ tọ̀ràn, yóò padà máa hàn wípé ara wọn náà ni wọ́n. Bẹ́ẹ̀ bá sọ pé òun fẹ́ dárúkọ ilẹ̀ ìjà, tó wá ní mo fẹ́ dárúkọ Iléṣà, tí ọmọ Iléṣà àti ọmọ Ìbòkun bá pàdé nílùú òyìnbó, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n.
Wọ́n á yọ̀ kíra wọn.
Dáadáa. Bí ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà bá pàdé àti ọmọ Iléṣà, Ìjẹ̀ṣà ní gbogbo wọn. Bí ọmọ Ìlásẹ̀, ọmọ Ìkẹyìnwá, ọmọ Ìláhùn, ọmọ Ìlàrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán bá pàdé, ọmọ Ẹ̀sà Òkè, ọmọ Ìkejì, Ìjẹ̀ṣà ní gbogbo wọn.
Pẹ̀lú Òṣù Alákàrà.
Òṣù Alákàrà, Ìjẹ̀ṣà ní èrè náà ní gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe tá a bá wo apá ilẹ̀ Ìjẹ̀bú lọ. Bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde tó bá pàdé ọmọ Ìjẹ̀bú Igbó, ọmọ ìyá kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ Ògbólú tó bá rí ọmọ ayé pé ọmọ ìyá kan ni wọ́n. Bẹ́ẹ̀ ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, ọba ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà láwọn ìlú yìí, ṣùgbọ́n torí pé ọmọ tẹ̀gbọ́n-tàbúrò náà ni wọ́n, ìyẹn ló jẹ́ kí Yorùbá yàtọ̀ sí àwọn ẹ̀yà tó pàdé, pé àti rí ọmọ ìyá wa náà nìyẹn. Tọmọ Ìjẹ̀bú náà bá wá rí ọmọ Ìjẹ̀ṣà ló ní ìrìn àjò, tó wà pé ah, ọmọ Ògùn State, ọmọ Ọ̀yọ́ State, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Irú èmi ń sìn, ìyá tó bí mi, ọmọ Ìkirè ni wọ́n.
Ẹ kì ìlú Ìkirè òun.
Ọmọ tí ò bá morí kì í lé ìyá rẹ̀ àfibisólóore ni. Ọmọ Ìkirè nìyá mi. Ìyá mi wá ní ẹ̀gbọ́n ní ìlú wa tó jẹ́ pé ẹ̀gbọ́n bàbá mi, màmá yẹn jẹ́ ìyàwó bàbá, ó jẹ́ ìyàwó bàbá yẹn, màmá yẹn jẹ́ Òde Òmù. Títí dàárọ̀ ọ̀la, tí nǹkan bá sì ṣẹlẹ̀, màmá yẹn ni wọ́n sì lọ bá. Ó yá, wá bá burú ẹ sọ̀rọ̀ o. Ẹ wo intafa tó wà láàrin Òde Òmù àti Ìkirè mọ́tò, pé Yorùbá máa ń tọ́jú ara wọn. Tẹ bá dé wo èdè màmá yẹn tó jẹ́ màmá wa yẹn àtẹ̀dé màmá mi bákan náà ló ṣe lọ títí dọ̀la, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Kódà màmá yẹn ní máa ń dúró bí ipò màmá fún màmá wa títí di báyìí. Kọ́ ló ń jẹ́ káwọn méjèèjì ojoojọ pẹ́. So Yorùbá máa kóra wọn lọ.
Tí mò ń gbìyànjú àti ṣàlàyé náà ti ń fara, tí mo fẹ́ ká fàyọ ti ń fara hàn díẹ̀díẹ̀. Èdè Òṣogbo ó yàtọ̀ sí ti Ìjẹ̀ṣà. Ti Ìlá ó yàtọ̀ sí tọ̀rọ̀rúwọ̀. Síbẹ̀ a sì ń rí wọ́n sì ń ríra wọn bíi ìkan náà.
Kì í ṣe pé wọ́n ríra wọn bí ìkan náà, ìkan náà ní gbogbo wọn. Ṣé ẹ rí, èdè àdúgbò wà, èdè Yorùbá wa wà. Ṣé èdè Yorùbá gangan, Ọ̀yọ́ ni tí mò ń sọ lẹ́nu yìí, Ọ̀yọ́ ni. Tẹ́ ẹ bá sọ fún ọmọ Ìjẹ̀ṣà tó bá dáàrin wá ń sìn, tẹ́ ẹ bá ní má sọ Ìjẹ̀ṣà o, kò ní sọ Ìjẹ̀ṣà, yóò dẹ̀ sọ Yorùbá tí ó dẹ̀ pure.
Tí ó sì yé wa.
Àdàdà ń gbọ́dọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni. Tí Ìjẹ̀bú náà bá dé, bá dà má sọ Ìjẹ̀bú o, Yorùbá la fẹ́ kó o sọ o.
Tí irú àwọn Alhaji Wasiu Ayinde Marshall yẹn bá dé àárín àwọn ọ̀rẹ́ wọn, ṣé wọ́n lè mọ́ sọ Ìjẹ̀bú?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì mọ́ sọ Yorùbá lọ. Ṣé bí Yorùbá náà fi ń kọrin, kí ló táwọn àfi Ìjẹ̀bú kọrin wọn? Ìjẹ̀bú èdè àdúgbò kan ni, kò ní kó má rí ọmọ Òṣogbo gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀. Tá bá ní a fẹ́ gba Yorùbá nation sìn, ṣé wọ́n yọ Ìjẹ̀bú sẹ́yìn ni?
Odò òdì.
Ṣé wọ́n yọ Èkìtì sẹ́yìn ni?
Odò òdì.
Ṣùgbọ́n àwọn kan jẹ́ wípé wọ́n ní èdè míì yàtọ̀ sí èdè Ọ̀yọ́ pọ́nbélé yẹn. Lára wọn ni irú Òṣogbo, irú Ìrágbìjí, lára wọn ni irú Ọ̀rọ̀rúwọ̀, lára wọn ni irú Àdà, lára wọn ni irú Ìkìrun, lára wọn ni irú Àgbà, Ìkirè, bẹ́ẹ̀ ni lára wọn ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tó wá gbọ́ èdè wọn ní apá Ìkirè, Gbọ̀ngán, Òde Òmù, Àpòmù, Ìkòyí, Mọ̀dẹ́kẹ́, ẹ̀ tún máa rí àǹkan tí ó tún máa yàtọ̀ díẹ̀ díẹ̀ láàrin wọn.
Ohun tá à ń fètò ẹ ṣe ni pé a fi ń ṣe ìgbédìde ìṣọ̀kan àti ìfẹ́ láwùjọ ìran Yorùbá, nítorí a ti ṣàkíyèsí àwọn kan bíi kí wọ́n máa pé àwọn ìṣèjẹ̀bú o, àwọn kí gbogbo Yorùbá ó gbà pé ìkan ni wá.
ká gbà lọ́kan ṣoṣo Ló lè gbé arin o.
N tó bí ìbéèrè mi nìyẹn gbà tí mo rí pé ní Òṣogbo, Yorùbá tí wọ́n ń sọ ń bẹ̀, ẹ̀ka èdè tí wọ́n ó yàtọ̀ pátápátá sí ti Iléṣà tàbí ti Ìbòkun. Bẹ́ẹ̀ sì rèé, ara Ìjẹ̀ṣà náà ni wọ́n jẹ́. Nígbà tí bàbá Ọlọ́rọ̀rúwọ̀ kábíyèsí tí wọ́n ń bá mi sọ̀rọ̀, wọ́n ní ọmọ ìyá làwọn àti Ìlá o, pé kan náà làwọn o. Bẹ́ẹ̀ sì rèé, èdè wọn ò tiẹ̀ wá bára mu.
Ṣé ẹ mọ̀ pé Ìgbómìnà ni àwọn Ìlá?
Bẹ́ẹ̀ni.
Ìgbómìnà sì ti Ìgbómìnà pọ̀. Tá a bá ń dárúkọ Ìgbómìnà, àwọn àpárúkọ Ìlá Ọ̀ràngún, Òkè Ìlá.
Bẹ́ẹ̀ni. Ìjàbẹ́.
Ìgbómìnà ni. Ìjàbẹ́ ó ti ń bọ́ sí Ìgbómìnà. Àwọn Èsìẹ́ Ìgbómìnà ni wọ́n. Àwọn Òró Ìgbómìnà ni wọ́n. Òmù Àrán Wọ́n ti di Ìgbómìnà.
Bẹ́ẹ̀ni.
Ìgbómìnà ní gbogbo wọn pátápátá. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé mo sọ nínú ètò wa kan lórí Yorùbá Gidi TV pé ogun tó fọ́lẹ̀ Yorùbá ló sọ wọ́n di alárìnkiri. Ṣùgbọ́n ibi tí wọ́n rìn dé yẹn náà, wọ́n gbàgbé ibi tí àwọn ti ń bọ̀. Wọ́n mọ̀ pé báyìí làwọn ti ń bọ̀, wọ́n mọ orúkọ wọn, wọ́n mọ oríkì wọn, kódà wọ́n mọ ìṣe wọn dáadáa. Tí wọ́n bá ní mọ̀ ni, a ní rí ilé oúnjẹ ìgbàlódé eatery tí wọ́n ti máa ta ìkọ́kọrẹ́ ní London. Ìjẹ̀bú ni wọ́n ó sì bá kóṣù wá láti Nàìjíríà, torí wọn kọ́ àwọn èèyàn fẹ́ jẹ. A níbi tí ó tún máa ta túwó l'Amẹ́ríkà, torí Ìlọrin ni ó sì fẹ́ jẹ túwó. A níbi tí ó tún máa ta àmàlà dúdú ní Germany, torí Ìbàdàn ni wọ́n ti fẹ́ jẹ àmàlà dúdú. So Yorùbá kì í gbàgbé. Yorùbá gangan náà máa pè ní ìgbín tí ń ràjò tí filé ẹ̀sẹ̀ rù. Yorùbá ó di gbogbo nǹkan tó nílò lọ́wọ́ lọ, ó lè má dì í physically, but á dì í sínú ọpọlọ ẹ̀, kò sì ní gbàgbé láéláé pé ọmọ Yorùbá lòun.
Yorùbá àwa níran.
Bẹ́ẹ̀ni.
A kì í sì gbàgbé ìran wa. Wọ́n ní Ilẹ̀ Ifẹ̀ ní gbogbo ìran Yorùbá gbà gẹ́gẹ́ bí orísun.
nígbàgbọ́ wa Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá wa ń kí oríkì àwọn orílẹ̀ àtàwọn ìlú wọ̀nyí, ṣé gbogbo àwọn oríkì yìí máa ń padà tọ́ka wa sí Ilé Ifẹ̀ ṣá?
Ṣé ẹ rántí pé Ilé Ifẹ̀ tá à ń sọ yìí, kì í ṣe pé ńgbà tí Odùduwà ń bọ̀ tó fẹ́ tẹ̀dó sí Ilé Ifẹ̀, kì í ṣe pé sí Odùduwà náà dé lónìí kan Songiro. Ó ní àwọn entourage.
Àti ẹ̀tún gbọ́ pé ó bá àwọn kan nífẹ̀ẹ́.
Mo ń bọ̀rọ̀ bọ̀ ń bẹ̀. Ó ní àwọn entourage tí wọ́n jọ ń bọ̀. Àwọn entourage yẹn gbogbo wọn lè má jẹ́ elédè Oòduà. Nígbà tí wọ́n máa délé Ifẹ̀, wọ́n bá àwọn èèyàn ń bẹ̀, gbogbo wọn lè má jẹ́ elédè rẹ̀. Ibi tí àwọn nǹkan yẹn ó ti ṣe kíni sẹ́yìn pé táwa sọ sí pé ọmọ Nàìjíríà ni mí o, bí mo ṣe wà yìí, tó bá yẹ pé mo fẹ́ sọ lọ́la pé mo fẹ́ lọ máa gbé ní Kaduna o, mo fẹ́ lọ máa gbé ní Minna o, kò sẹ́ni òfin Nàìjíríà gbà mí láàyè torí pé ọmọ Nàìjíríà ni. Tó bá débì kan tán ni ó sọ pé Yorùbá ni o. Tá délẹ̀ Yorùbá náà, tó bá débì kan tán ó sọ pé ọmọ Ọ̀ṣun State ni o. Ọ̀ṣun State àjọ àtàwọn débì kan tán, ọmọ Ìrágbìjí ni o. Gẹ́gẹ́ bó ṣe rí fún Yorùbá nìyẹn. Kì í ṣe ẹnìkan ṣoṣo ló dá Yorùbá dálẹ̀, ṣùgbọ́n a gbà wípé Oòduà ni olórí gbogbo wọn pátápátá, ibi tó ti kóra pọ̀ nù.
Àwọn oríkì wo ló ń sọ sí yín lọ́kàn láti bá wa kì lórí ètò yìí lónìí, tá a sì tún tọ́ka sí àwọn àṣìṣe tí àwọn èèyàn gbọ́dọ̀ yí padà nínú ẹ̀, bá a ṣe ṣe ti Ìjẹ̀ṣà níjọ́ òní?
Kò sí oríkì tí nílẹ̀ Yorùbá tá a wà yìí, mo fẹ́ lè sọ pé ìdá 80 nínú 100 ni mo mọ̀. Àwa náà ní àwọn ọ̀gá tá à ń tẹ̀lé lẹ́yìn. Lára wọn ni bàbá Sulaiman Ayélára Ajóbíewé, lára ni bàbá Bùnmi Ayélàgbé Onígbọ̀n lọ́nà fún, Lára wọn ni Màmá Hassana Àbákẹ́, àwọn bàbá Ògúndáre Fọyánmu tí wọ́n ti lọ, bàbá Odòláyé Àrẹ̀mú, bàbá Àlàbí Ògúndépò, bàbá Ìyá Aládùkẹ́, Mukaila Adéyẹmí, Lánrewájú Adépọ̀jù Àkànmú Alásàlẹ̀ Ìbàdàn, Bàbá Túbọ̀sún Ọládàpọ̀, a lè dárúkọ bàbá Sóbò Aróbíòdú, ṣùpọ̀ kò ṣeé má ní, bàbá Akínwùmí Ìṣọ̀lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọ̀run rere o. Bàbá o.
Gbogbo wọn náà ni wọ́n ti ṣiṣẹ́ oríkì orílẹ̀ tí wọ́n sì ti gbìyànjú dáadáa, táwa náà ń tẹ̀lé, tá à ń kàwé wọn pẹ̀lú ẹ̀bùn tá a ní, àwọn àṣàbí ọ̀jẹ̀ afẹ́nápa, àpèké àjọbàtà, ó pọ̀ aláwọn tá a jù lọ, aláwọn tí wọ́n ju àwa náà lọ, aláwọn tá a jọ jẹ́ set. Ẹ jẹ́ á wò ó, tá a bá ní oríkì, nígbà míì wà tó jẹ́ pé àwọn ìlú kan máa ń tẹ oríkì wọn rì nítorí wọ́n fẹ́ kán pè wọ́n bẹ́ẹ̀ mọ́. Èmi fẹ́ sọ wípé kò yé wọn púpọ̀ lọ títí. Tá a bá fẹ́ kí Òwu, wọ́n á ní ọmọ olówù òdùrú, ọmọ ajífepé ṣeré. Èpè nǹkan agbára ilẹ̀ Yorùbá kan ni. Nǹkan agbára ilẹ̀ Yorùbá kan ni. Ó sì sábà máa ń wà ní ọwọ́ àwọn ọba wọn. Ṣe mọ̀ wípé Òwu pọ̀? Òwu wà lábẹ́òkúta, Òwu wà ní Kúta, Òwu wà ní Jẹ̀bú, Òwu Jẹ̀bú, nǹkan kan bẹ́ẹ̀. Kò sí ọba tó bá jẹ́ ọba Òwu tí wọ́n sì ṣe gbogbo ètò tó yẹ kó pé fún un tí ò ní ní èpè lọ́wọ́. Wọ́n á ní olówù òdùrú, ọmọ ajífepé ṣeré, ọmọ ajímúdà, ọmọ èpè ọjà lóòjọ́, ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárì, àlárì ti mọ́lẹ́sẹ̀ ó wọlé, ẹnu làwú powó, ẹnu làwú pòwò, ẹnu làwú pòdèrè kókò nílé Òwu lábẹ́rin jọ, ọmọ òmùdà lọ́wọ́ fi bẹ́rí àná rẹ̀, ọmọ agbárí kankan mọ́gi, ará Òwu kì í ránró, àwí ìmẹ́nu kúrò ní tòwú. Àròríkì Òwu nìyẹn. Tẹ́ ẹ bá wò dáadáa, láyé àtijọ́ wọ́n jẹ́ jagunjagun, wọ́n sì jẹ́ àwọn kan tí wọ́n máa ń ṣe ìdájọ́ fún yàn pé tí wọ́n ti dájọ́ tó pé "Ah, eléyìí ti ṣe lọ bẹ́rí ẹ̀ sógun," àwọn náà máa pè é. Wọ́n wá ní ọmọ òmùdà lọ́wọ́, ọmọ òmùdà tó mú fi bẹ́rí àná rẹ̀ Wọ́n béèrè, kì í ṣe pé ṣe ni ẹni yẹn jẹ́ ìkà o.
sígbó.
Ó dàbí àtàwọn sọ pé èèyàn jẹ́ sharp shooter nínú army.
Bàbá dájọ́
Adájọ́ wa dájọ́ wípé kí wọ́n lọ kẹ́nìyàn lọ fún firing squad. Ńgbà tá máa pick àwọn tí ó shoot yẹn, òun náà mú. Ńgbà tí ó lè tí wọ́n ti shoot èèyàn, ó jáná rẹ̀ ni.
Bàbá ọkọ ẹ̀, bàbá ìyàwó ẹ̀ rèé.
Kò iṣẹ́ ọba ò sí kọ́ o. So ó wà pé ah, àná òun ló ń fẹ́ pa, òun ò gbọ́dọ̀ jẹ́ kí ó kóun ṣe nǹkan méjì, kó jẹ́ pé òun lòun ó pa, kó tó má wà tètè kú ikú ìnira nu. Ó wá múdà tó mú, ó file ìdà yẹn dáadáa Kó lè bá a gé lẹ́ẹ̀kan náà.
Kó mú dáadáa.
Kó Yorùbá sọ pé èèyàn kó fa ikú. Òun ní bí irú Basọ̀run Gáà tí ó ti ṣèkà tó ti kú, wọ́n pé níjọ́ tí ó bá kú, ikú ẹ̀sìn ló máa kú, wọ́n parí ẹ̀ díẹ̀ ni, kírú ẹ̀ wá lọ kú lẹ́ẹ̀kan náà. Yorùbá ní ó sì kó fa kú. Ọmọ òmùdà tó mú fi bẹ́rí àná rẹ̀ nítorí kó má bàa kúkú ìnira. Ó wà nù oríkì yẹn, ó fi dà tí ò mú pọmọ ẹlòmíì.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í kì í
Wọn kì í kì í dé bẹ́ẹ̀. Wọ́n kàn pé "Ah, àwọn ará Òwu, àwọn máa bẹ́rí àná wọn ni." Òwu kọ́ ló ṣe ìdájọ́ àná yẹn. Ìdájọ́ ti wá látọ̀dọ̀ ọba àti ìgbìmọ̀ ìṣàkóso ìlú. Wọ́n dẹ̀ ní òun ló dẹ̀ wà ní pòsíṣàn àti bẹ́ Orí yẹn.
orí.
Ó wá òpin kí lòun lè ṣe, ó tún sẹ́ni yẹn lóore gan ni. So bí àárín ẹ̀sìn jẹ́ nìyẹn. Tó bá kí Ìkòyí Ẹ̀ṣọ́ lọ, wọ́n á ní Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n yùn, Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n tí ò rí kúsá, ọmọ asíjú apópìrí dagbọ́ ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yọyọ dagbọ́ ọfà sílẹ̀. Bí wọ́n bá ní igbó ní òkú sí, kì í ṣèpè. Bí wọ́n bá ní odò ní ó gbé lọ́lé bàbá tó bí wọn lọ́mọ. Ìran Ìkòyí kan kì í jò kété. Ẹni tó bá jẹwú nínú wọn, bàbá tó bí lọ́mọ ló jẹ. Àwọn ọmọ apó mẹ́jọ, ọmọ ọfà mẹ́jọ, ẹrú Olúkòyí làwọn yẹn jẹ́, wọn ò lè jagun. Ọmọ apó márùn, ọfà márùn, ẹrú Olúkòyí ni wọ́n jẹ́, wọn ò lè jagun. Ṣé ẹ̀rọ ọmọ apó kan, ọmọ ọfà kan, àwọn ni wọ́n kọjú sógun tí wọ́n sì pẹgbẹ̀rún, wọ́n kọ̀yìn sógun, wọ́n pẹ̀ 500. Torí pé Yorùbá nígbàgbọ́ nínú agbára ìkọ̀kọ̀ wọn, agbára sáyẹ́ǹsì wọn, pé pẹ̀lú ọfà ẹyọ kan àti apó ní ibi tí wọ́n ń kó ọfà sí, ó dẹ̀ fi wín èèyàn bíi 1,000. Ó já sí pé spiritually, bó ti ń lo ọfà yẹn tán ló ń padà wá sọ́dọ̀ ẹ̀. Wọ́n wá kí pé ìran Ìkòyí ò ní jagun títí kó má folè díẹ̀ kún. Nínú oríkì yìí, wọ́n ti fẹ́ yọ kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ yọ kúrò ńbẹ̀.
Pé, "Ah, àmì ò jalè o."
Nítorí wípé ọ̀lẹ kì í jalè.
Ọ̀lẹ kì í jalè.
Ọ̀lẹ ò lè lọ bí ó lè.
Kò ní láyè ẹ̀ gan.
Àníbo, ọ̀lẹ àwọn lọ bí ó lè.
Torí bí ìjà bí ogun ni.
Bí ogun ni, pé bó o bá bá o pa. So tó bá lẹ̀ lọ sójú ogun, tá bá ní ogun tá a fẹ́ lọ yìí o, ẹ má mú nǹkan kan bẹ́ẹ̀ o, ẹ kàn pa wọ́n ni o, torí pé ká jagun, ká kẹ́rù látọjú ogun, ká kẹ́rù, ara ogun náà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn kọ̀mándà kan wà tí wọ́n láì kéèyàn mú nǹkan kan. Wọ́n ń rí ìlú wa fín, wọ́n fẹ́ bá wa jà, ká pa wọn, ká máa lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni wọ́n ti fọwọ́ kọ́, ah, ìbọn yìí sì dáa o, ìbọn léwọ́ ni ó ti kì í bá pò, ah, lẹ̀kẹ̀ yìí sì dáa o, yóò dáa fún ìyàwó mi o, ó ti mú lójú ogun. Ara ogun náà ni wọ́n sì mọ́.
Ká kẹ́rù kẹ́rù wálé.
Kẹ́rù kẹ́rù wálé. Ṣùgbọ́n àwọn commandant kan ti wà lójú ogun pé, ah, ẹ ó lè ní kó máa mú nǹkan. Ẹ máa rí wọn ní àwọn agbanipa náà má jìyà wọn ní wọn pẹ̀lú mímú wọn mú nǹkan kan nù ilé ẹ̀. Ní tí wọ́n rán wọn wá ni wọ́n ṣe.
Yẹn.
So tá a bá sì gbọ́ pé kan nínú wọn mú nǹkan, ó lè jẹ́ kí òun náà jẹ̀bi kú, àbí kó jẹ́ pé wọ́n ó fìyà míì jẹ. So Ìkòyí ò ní jagun títí kó mọ́ folè díẹ̀ kún. Wọ́n fẹ́ máa yọkù ní oríkì Ìkòyí níbẹ̀. Mo sọ pé àwọn kan fẹ́ máa tẹ àwọn oríkì kan rì.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ò tiẹ̀ wá fẹ́ kí ọmọ wọn lóríkì mọ́. Wọ́n ní oríkì àmọ́ nípa burúkú lórí ẹni. Ojú wo lẹ fi wò ó?
Ẹ lóòótọ́ ni, orúkọ ń ro ni àpèjà ń ròyàn. Òwe Yorùbá kan ni. Téèyàn bá jẹ́ ọmọ ibì kan ní orí ayélujára, mo wo fídíò kan, àwọn àgbààgbà ìjọ kan wọ́n jókòó níta, wọ́n jẹ́ ìjọ Kìrìsìtẹ́nì, wọ́n wá jẹ́ àwọn bíi tán máa ń de aṣọ funfun, tán máa ń de okùn yẹn, tán máa de àmùrè, wọ́n ń ṣe ìpàdé tiwọn lọ́wọ́. Àwọn oníbàtà kan wá kọjá sí dédé àkókò yẹn, wọ́n wá dúró síwájú wọn, wọ́n wá ń lùlù bàtà yẹn. Àṣé kan nínú àwọn àgbàjọ yẹn, àsọmọ oníbàtà ni. Ó ti ń mì díẹ̀díẹ̀ lórí ìjókòó. Nígbà tó dẹ̀ kọ́kọ́ dìde ní ló bá bọ́ ságbo bàtà, ló bá bẹ̀rẹ̀ sí máa tí wọ́n sọ pé èèyàn ń ré bàtà. Ìyẹn ni pé ẹni tó mọ gbogbo techniques tó fi ń gbẹ́sẹ̀, bọ́n ṣe máa ń gbápá tó fi bá a mu. Bàbá yẹn bá jókòó yẹn bá pàtẹ́gbó yẹn kí ó tọ́ lára nu. Tí wọ́n bá sọ pé irú yẹn kán gbé bàtà, má gbé bàtà débi tó máa wà, wọ́n fẹ́ kó fojú sí, tó wá jẹ́ pé ńgbà tó wà ní Bible school àbí nǹkan kan lọ́lọ́ rí bàtà yẹn, kò ní fọkàn sí mọ́.
Ó ní fọkàn sí.
Kíní yẹn máa wá sí ara wọn, wọ́n kì wọ́n, wọ́n kì wọ́n, oríkì ilé wọn ó hàn lára wọn.
Gbogbo iṣan ara wọn ni ó dìde.
Ó máa débẹ̀ tán bá kì í. Àwọn ọmọ míì wà, tẹ́ bá gbé wọn dání, tẹ́ bá kì wọ́n, wọ́n máa sunkún. Àwọn máa sunkún. Oríkì wọn ni ó máa wá. Káwa máa yọ oríkì wa kúrò nínú ìṣe wa, ó máa ń sọ̀yàn dọ́ máa lè ní. Ẹ̀sìn ló dẹ̀ fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ lọ kì wọ́n níbi ìgbéyàwó kan lọ́dún kan. Wọ́n ti fún mi lówó, ẹ̀gbọ́n ìyàwó ló pè mí láti Èkó. Ìjẹ̀bú láti fẹ́ lọ ṣe, wọ́n wá jẹ́ ọmọ Èkìtì. Oríkì yẹn gbà mí tó ọ̀sẹ̀ 3 kí n tó lè rí dáadáa, torí èdè Èkìtì mo gbọ́dọ̀ fi kì í. Ọlọ́run sì ni kò dáa, torí pé màmá àgbà tí mo lọ bá lẹ́kìtì, wọ́n fún mi tán àti ìtumọ̀ ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan. Ìgbà tá a máa dé field, a máa dé hall, wọ́n ti forúkọ mi sínú program, wọ́n yìí sanwó dáadáa. Wọ́n bá ní ìyàwó nìkan, ìyàwó ti wà ń ta nínú mọ́tò, wọ́n ní ìyàwó nìkan pè mí wá. Gbà tí máa débẹ̀, ó ní wọ́n lẹ́yìn la kéwọ́n ní èmi ní láti bọ̀ láti báyìí báyìí. Ok, ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ kí òun, òun ò fẹ́ kẹ́ kí lọ́mọ kinní kan, ọmọ kinní kan, ẹ sáà kan sọ pé ọmọ Jésù, ọmọ kinní kan, ọmọ Olúwa. Ah, ọmọ Olúwa bó o, Olúwa ò bímọ. Mo bá lọ bá ẹ̀gbọ́n ìyàwó tó pè mí. Ìyẹn bá ní, ah, ó ní òun làwọn ń ṣèyàwó fún o, n tó bá dẹ̀ fẹ́ làwọn ṣe fún un.
ní ká ṣe o.
Ó ní sèbó lòun fún mi ló mo ní ẹ èló lòun fún mi, mo sọ yẹ fún un, ó tún wá fún mi ní iye owó yẹn again. Kí n má rò pé torí pé mi, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni ò tẹ́ mi lọ́rùn tó, torí pé mo fẹ́ fi oríkì yẹn dára níbẹ̀. Tí mo bá foríkì dára níbi ìyàwó, àwọn ilé ọkọ ò fẹ́ máa bínú. Tí mo bá foríkì dára nílé ọkọ, inú àwọn ìyàwó lè má dùn, tó máa méjèèjì dára papọ̀, torí pé màá máa gbé wọn síra wọn. Inú mi ò dùn púpọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe nǹkan tí ọmọ yẹn fẹ́, torí ọjọ́ ayọ̀ rẹ̀ ni. Nígbà tí mo dẹ̀ dórí stage tí mo ti kọrin láti fi, torí pé kì í ṣe pé màá bọ́ sórí oríkì nìkan, màá gbọ́kọ àtìyàwó nímọ̀ràn. Bí kí n sọ pé ọlọ́bẹ̀ ló ní baálé ilé ọkọ láti máa ya tó gbọ́n, aya tó bá ń tọ́jú ọkọ ó máa ń rójú rere ọkọ. Àwọn ọkùnrin kéré jìnnà tí wọ́n bá ń jẹbẹ̀ tó dùn. Ìyàwó tó bá rí nǹkan ròdòròdò máa fún dìyà rẹ jẹ. Ìwọ ọkọ máa tọ́jú aya, ọmọ lèrè gbéyàwó ẹ̀ ní yàgàn. Ìyàwó dákun jọ̀wọ́, pọkọ yín bá ń bínú, ẹ máa fi síbí parí inú bíbí. Bó bá fẹ́ pàwàdà pẹ́rẹ́kẹ́ pọbẹ̀ sí ṣèdá. Tó bá débi ìpàdé eré ìfẹ́ tọkọ lọ́rùn dáàyè kan, ẹni tó bá ń tọ́jú ọkọ ní jẹun ọkọ. Adániwáyé àfọmọbọ̀ yín láàrin, ọmọ lèrè gbéyàwó ẹ̀ ní yàgàn. Irú àwọn ọ̀rọ̀ báyìí á ti kọ́kọ́ lọ. Màá ṣe ẹ jẹ́ ń délé ìyàwó, màá wá wọnú ilé ẹ̀. Tí n bá fẹ́ kí ìyàwó, màá kọ́kọ́ kí Màá kọ́kọ́ kí ìlú ìyàwó. Tí n bá kí ìlú ìyàwó, màá wá bọ́ síbi oríkì ìdílé wọn, tó lóríkì ìlú ọ̀tọ̀, oríkì ìdílé ọ̀tọ̀. Màá wá kí oríkì ìdílé wọn, màá bọ́ sílùú ọkọ, màá kí oríkì ẹ̀, màá kí oríkì ìdílé ọkọ, màá lọ sílé ìyá ọkọ, màá kì í, torí àwọn ìyá ọkọ náà máa kó fámìlì tí wọ́n wá. Tí màá tún rí ìyá ìyá ọkọ, màá tún kì í. Bàbá tó bí ìyá ọkọ, màá kì í. Bàbá tó bí ìyá ìyàwó, màá kì í. Ìyá tó bí ìyá ìyàwó, màá kì í. So kíní yẹn máa mì tìtìtì. Gbọ́yàwó ọjọ́ sọ pé òun ò fẹ́ o, adẹ̀ kí lọ́mọ Jésù, ọmọ Olúwa, Jésù gbé ẹ, Jésù pọ́n ẹ lé, adẹ̀ lọlé.
Kí lóríkì ìyàwó ọjọ́ náà gan-an pàápàá, ṣẹ̀ṣì lè rántí?
Ẹ mo rántí díẹ̀ bẹ́ẹ̀. Ó ní ọmọ alákòókò sáó, ọmọ ewúrẹ́ tó bọ́kọ rẹ̀ ń gbìmọ̀ràn ọ̀la, ọmọ ewúrẹ́ méjì tó ń bólówó ẹ̀ gbìmọ̀ràn ọ̀la, ó bí méjì láàárọ̀, ó bí méjì lálẹ́. Oríkì yẹn lọ, ó wà nínú ìwé mi. Oríkì ìlú kan lẹ́kìtì ni, bọ̀ mi ìrántí ìlú yẹn lórí báyìí. Ìlú kan lẹ́kìtì ni.
Bàbá wa pé ẹ tún wo oríkì yìí tán ní ọmọ awúkọ́ gbẹngbẹng bí erin fọn.
Ẹ ìrèmọ̀gún alágbẹ̀dẹ àkọ́kọ́, ìrèmọ̀gún ará àwùsẹ̀, ọmọ awúkọ́ gbìnrín bí erin fún, ọmọ agùnfẹ̀ gírí bójú tí kù ní rè. Ìrèlẹ́ tí ń bọ̀ lẹ́ẹ̀mọ́kọ́ fún mi wá, èmi náà ò ní mùsùlùmọ̀ falágbẹ̀dẹ. Wọ́n fi ń bára wọn ṣeré ni. Gbàgbàgbà fún mi kẹ́mi náà fún ẹ náà. Ìrèmọ̀gún alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó, bó fún ọ lówó wa ní ojú lẹ̀ ni, nítorí pé tálágbẹ̀dẹ bá ń ṣiṣẹ́ lọ́wọ́, ọwọ́ méjèèjì náà fi máa ń ṣiṣẹ́. Wọ́n á máa fi kan finá, wọ́n á máa fi kan mú ẹ̀wìrì, wọ́n á máa fi kan túná ṣe, wọ́n á máa fi kan mú kinní ẹ̀ mú. So wọn kì í ráyè. Tó bá ní bàbá mo ti dé, owó ọkọ tí ẹ fẹ́ bá mi rọ yẹn kankan, èló nu sílẹ̀ mẹ́ta, ó yá kó sídìí ògùn bẹ́ẹ̀. Kò ráyè. Kódà tán bá fẹ́ kí ẹ, ọmọ owó náà máa fi máa kí ẹ lọ. So wọn ráyè rárá. So ìrèmọ̀gún alágbẹ̀dẹ yìí tẹ́wọ́ gbowó, bẹ́ẹ̀ fún ọ lówó wọn á ní ojú lẹ̀ ni. Ọmọ bá tètè wáyé, ọmọ ẹni mẹ́ta ń bá jẹ́, ń bá sọ ọmọ ní gúgúrú máa wọ́n sẹ́nu, ń bá sọ ọmọ alágbẹ̀, ń bá sọ ọmọ alákàmá jìwówó, ń bá sọ tá a bá pé mo jìwówó ìyẹn pé tá a bá dín àkàrà nínú agbada, kò sí kó márùn-ún díẹ̀díẹ̀. Àwọn tó rùn yẹn ní ìwówó àkàrà, àbí èwówó àkàrà, àbí ọmọ àkàrà. A ní ń bá sọ ọmọ alákàrà má jìwówó, ń bá sọ ọmọ alágbẹ̀dẹ, ń bá fínà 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 iná pọ̀ lágbẹ̀dẹ, ọmọ adúdú lójú, wọn adúdú lẹ́nu, wọn aṣàgbọ̀nsalẹ̀ wóríwórí. Èèyàn pupa máa ń ṣàgbẹ̀dẹ, má sì mí gbọ́ o. Kì í ṣe pé wọ́n máa bímọ yẹn ní dúdú, àwọn èédú náà tó ń fẹ́ sí wọn lára yẹn ni ó dúdú, wọ́n máa ìwẹ̀ lálẹ́ tó máa tó wáyé pé èèyàn pupa, wọ́n máa pupa padà. Ọmọ wọn adúdú lójú, wọn adúdú lẹ́nu, wọn aṣàgbọ̀nsalẹ̀ wóríwórí. Ìrèmọ̀gún alágbẹ̀dẹ àkọ́kọ́ ó lọ bẹ́ẹ̀. Oríkì ìrèmọ̀gún ni wọ́n ń wúkọ́ gbinrin bí erin fọn.
Ẹni nìkan wá lè sọ pé irọ́ o, òun ò fẹ́ ní kọ́ asthma.
Kì í ṣe kọ́ asthma, nítorí wípé àwọn eruku iná tí wọ́n ń dá, so wọ́n máa wúkọ́ ẹ̀. So kò nídìí kọ́ asthma.
Kò túmọ̀ sí pé tá bá ń kí ọ bẹ́ẹ̀, ikọ́ ń bọ̀.
kò máa wúkọ́ Irọ́ o.
Kó lè yáwó èèyàn.
Psychological thinking ni ká kàn máa ro nǹkan pé ó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, kò mí pé kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ìrèmọ̀gún ni, tá bá oríkì Oǹdó ni o, lára oríkì ìlú Oǹdó ni o, torí pé wọ́n gbàgbọ́ pé Oǹdó ló lògùn. Tá bá ń kì í, tó bá jẹ́ ọmọ ìlú yẹn, ara rẹ̀ ó fì, ara rẹ̀ máa fì, ara rẹ̀ máa fì. Àwọn ọmọ ìrèmọ̀gún ni wọ́n ń kì í pé ọmọ awúkọ́ gbìnrin bí erin fún, ọmọ agùnfẹ̀ gírí bójú ó ti kù ní rè.
Èyí ó tiẹ̀ wù mí kẹ́ bá wa kí oríkì Oǹdó. Ọ̀pọ̀ máa ń béèrè pé ṣé Oǹdó sì lóríkì ṣá?
Oríkì ìrèmọ̀gún náà ló kí òun náà, mo ti kì yẹn. Ẹ Oǹdó ẹ̀kí mogun, ọmọ onílà méjì, ọmọ onílà àmúṣẹyẹ.
Ọmọ onílà méjì, ọmọ amúlà méjì ojúṣe yẹ.
Sẹ́ẹ̀rí Oǹdó náà tó ní àwọn èdè kan tó jẹ́ kó yàtọ̀ sí Yorùbá Ọ̀yọ́. Ìgbà tán bá ń fi èdè yẹn pe àwọn oríkì yẹn ní òkè ń yí àwọn èèyàn tí mo kì í rànà máa kì í bẹ̀. Àtúwá tó ní oríkì ìdílé tiwọn míì lọ́tọ̀ lóko, oríkì Oǹdó, oríkì Ìrèmọ̀gún ni.
Ẹ tún wá wò ó, oríkì míì yóò máa jẹ́ ní tí yóò máa bàyàn lẹ́rù láti kì, tàbí pé kójú ó mọ̀ máa ti yàn pé à ṣé ìṣe pa wọ́n ń ṣaṣẹ́wó nínú ìdílé àwọn. Bí àwọn oríkì kan wà bẹ́ẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ míì.
Ok, ẹ mo mọ̀, tó bá jẹ́ oríkì pé ó mú dọ́kọ̀dọ́kọ̀ lọ́wọ́.
Ẹ ó ní nǹkan ṣe pẹ̀lú nǹkan báwọn.
Ẹ àwọn ni wọ́n máa ń kì ní èrò àrán ọmọ asọ̀fẹ́là ládéjọ bí ọmọ títẹ̀léwé ata ọmọ asọ̀fẹ́ pàyà lélẹ́kún. Tí ìyàwó tí ọmọlé wọn bá lọ lọ́kọ tó ń jẹ́ ìyàwó kejì, ó ní ìyáálé, gbogbo ohun tí ó máa ṣe fọ́kọ wọn ọ̀fẹ́ ni ó máa ṣe. Ó lè pé ọkọ mi ẹ fowó ọbẹ̀ lẹ̀ lónìí, ọkọ mi yàrá mi ni ẹ wá sùn. So láti tà máa fi sáà mọ jẹ́ kí ó máa fi threaten èyí ìyáálé yẹn. So.
So àwọn ni wọ́n máa ń kì ní ọmọ adọ́kọ lójú ọ̀gbàrá kíyanrìn ó má dà sí. Ọmọdé eléyìí wù mí ṣe ni wọ́n máa ń dóyin kiri. Ọkùnrin eléyìí wù mí ṣe lẹ́ máa ń dó wọn kiri. Ọmọ adọ́kọ má léwúrẹ́ nínú àbàjẹ́ lọ́nà kan ṣoṣo. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ń dọ́kọ lé àwọn o, ṣùgbọ́n àwọn kì í jalè, torí pé tẹ́ ẹ bá sì gbé olè àti ká máa ṣe dọ́kọdọ́kọ lẹ̀, ìkan sì dáa jù kan lọ. Ẹ̀hẹ̀, wọn ò lè sọ pé torí pé obìnrin yóò dọ́kọ yẹ sùn táyà lọ́rùn yẹ sún. Bẹ́ẹ̀ yẹn bá sì gbé adìyẹ yọ̀kan lọ́jà, tí ìbá ìpọ́ bá ráàánú Ọlọ́run, wọ́n sùn o.
Lílu gidi ni.
Àwọn náà máa ń kì í pé ọmọ adọ́kọ má léwúrẹ́ nínú àbíbàjẹ́ lọ́nà kan ni, ọmọ adọ́kọ lójú ọ̀gbàrá kíyanrìn ó má dà sí. Báyà ò bá dọ́kọ wọn lè bí wa.
Kò túmọ̀ sí pé wọ́n ń ṣe ṣìnà ni wọ́n ń sọ ń bẹ̀ yẹn.
Irọ́, kò túmọ̀ sí bẹ́ẹ̀, Kò túmọ̀ sí bẹ́ẹ̀. Ọkọ wọn ni wọ́n ń ṣe fún. Kò síbi tí ọkọ wọn ká wọn mọ́ tí ò bá wọn láṣepọ̀. Kò síbi táwọn náà káyàwó wọn tí wọn ò dáàbò.
Torí ọ̀pọ̀ míì tó ti gba Jésù yóò máa wò pé irú oríkì wo ní ń ṣe àgbélárugẹ ìwà ìbàjẹ́ yìí.
Nítorí pé kò sẹ́ni tó máa sọ̀túnmọ̀ ẹ̀ fún. Kò sí. Ó dìgbà tá a bá sọ̀túnmọ̀ ẹ̀ fún yàn.
Pé nílé tiwọn, wọ́n máa ń satisfy, wọ́n máa ń ṣe ìtẹ́lọ́rùn ọkọ wọn.
Ọmọ ńlá ọ̀ràn ń sunkún àìlépo, ọ̀sùn àrán ń sunkún àìníyọ̀, ká ilé òrè bàtẹ́wọ́, ọmọ títẹ̀lé wí ata, ọmọ asọ̀fẹ́ pàyàdé lẹ́kún.
Máa ṣọ̀fẹ́ pàyálé lẹ́kún.
Bẹ́ẹ̀ni.
Yálé ó àwọn abú ẹkún pé
Ẹ ó máa tọkọ ẹ̀ lọ́rùn tán pátá.
Pé
Nígbà tó bá fọkọ ẹ̀ sí láàárọ̀, tó fún ṣe lọ́sàn-án, tó fún ṣe lálẹ́, ibi ìyálé tí ń béèrè pé tó bá ti ra aṣọ àǹkárá ẹgbẹ́ fún mi, òun ní má fọwọ́ kàn mí lórí bẹ́ẹ̀dì, má sùn yàrá mi. Ìyàwó ò béèrè aṣọ, kò béèrè nǹkan kan lọ́sàn-án lóru.
Ni ọkọ ò bá kúkú yẹn ìyàwó láàyò.
Ó parí, ìyálé bá máa sunkún. Boríkì yẹn ṣe wá nìyẹn.
Ẹ ṣeun púpọ̀. Ó yẹ gbọ́ díẹ̀ nínú àwọn oríkì ìlú tìyẹn òun, torí ńgbà tá a ṣètò tá a ṣe kọjá, àwọn kan pé ẹ kìlú wa, ẹ kìlú wa, ẹ jẹ́ á kìkìrè, ẹ jẹ́ á kí àwọn ìlú míì táwọn èèyàn tiẹ̀ fọkàn sí, àti kí Oǹdó díẹ̀ nísìnyí.
Àti kí Oǹdó díẹ̀. Tí a bá fẹ́ kìkìrè, wọ́n á ní Ìkirè ọmọ ẹwú ní wìnrín o, ọmọ adálẹ̀ gbinṣu ewùrà, ọmọ adálẹ̀ gbinṣu gángan, ẹwú filé hàn mí fọ̀nà hàn mí, ẹwú ò ní fàbùjá lé Ìkirè hàn mọ́, ọmọ agbẹ́yìn tí ò sun àfẹ́rú, ọmọ agbẹ́rekete fọ́ba, àrèpagídà sọ́gídì nìyẹn. Tábà ní agbẹ́ nílé wọn, nílùú wọn, wọ́n jẹ́ onígbẹ́nàgbẹ́nà tó máa ń ṣe craft, ká ya nǹkan sára lẹ̀kùn, ká ya ère. Tó bá fẹ́, tó bá rí pé léyìí èèyàn kékeré bí ọmọ tí wọ́n kàn gbẹ́ nǹkan kékeré fún un, wọ́n bá jẹ́ kábíyèsí ni wọ́n gbẹ́.
Wọ́n gbé ère ńlá
wọ́n á gbé tó máa fa iná fún ní ọmọ agbẹ́yìn tí ò sun àfẹ́rú, ọmọ agbẹ́rekete fọ́ba, ọmọ àrèpagídà sọ́gídì ènìyàn, ọmọ ẹwú níwìnrín, ọmọ ẹwú filé hàn mí fọ̀nà hàn mí, ẹwú ò ní fàbùjá lè kiri hàn ọmọ.
Nínú oríkì wọn, iṣẹ́ wọn wà ńbẹ̀.
Iṣẹ́ wọn wà ńbẹ̀.
Wọ́n tún fẹ́ràn láti máa ṣọ̀gbìn iṣu.
Láti máa ṣọ̀gbìn iṣu.
Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́
wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀ dáadáa.
Gbẹ́gilére, agbẹ́gilére ni wọ́n.
Agbẹ́gilére ni wọ́n. So bí ò bá bí ò gbẹ́gilére, ó lè ṣe furniture. Bó sì jẹ́ pé iṣẹ́ pèdèpèdè náà ló ń ṣe, yóò máa fi èdè gbẹ́ nǹkan tí yóò máa jọra wọn.
Ń pè nǹkan kan creativity.
Creativity wọ́n máa wà ńbẹ̀ dáadáa.
Iṣẹ́ ọnà máa kún.
Iṣẹ́ ọnà máa kún lára wọn. Bó jẹ́ tailor ló ń ṣe, ó máa gbẹ.
Gbogbo tó bá ń ṣe.
Bó jẹ́ hairdresser ló ń ṣe, ẹnì tó máa ń ṣe, ó máa ẹ wo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tán bá jẹ́ Ìkirè, ẹ jẹ́ ká lọ worú Oyèládé ọ̀rọ̀ lọ́mọ Ní rédíò ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹnu wọn máa dùn. Ọ̀rọ̀ Lọ́mọ. Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́ tó bá ń ṣètò. Ó yàtọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni.
Ọmọ Ìkirè ni.
Ìjọpọ̀ Mọ̀kiri náà ni Dòdò Èdè.
Dòdò Èdè àti ọ̀rọ̀ lọ́mọ, nǹkan ọ̀rẹ́ náà ni wọ́n. So ọmọ Ìkirè ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni àwọn ìlú mi náà lọ bẹ́ẹ̀ náà o, tó jẹ́ pé àwọn náà tó ṣe kínni. So lára àwọn oríkì ìlú ni Ẹdẹ́mọ̀pọ̀ Àrógun, ọmọ ajílálẹ̀ ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, kì í rẹni dẹ́dẹ́dẹ́ káwọn lè lo ẹdẹ ọ̀dọ́ tìmì ńlá gbọ́dọ̀ yà, ọmọ arúgbàdo wọ̀lú, ọmọ arún gúgúrú wọlé ẹdẹ tìmì àgbàlé, ọlọ́fà tí í yọná tìmì àgbàlé, ọlọ́fà tí í yòòrùn. Oríkì Ẹdẹ níbẹ̀ yẹn. Tẹ́ bá wọnú àwọn òrìṣà wọn tó bá fẹ́ ṣe é, torí pé Ṣàngó ni wọ́n gbàgbọ́ pé ó ní Ẹdẹ, gúgúrú pẹ̀lú tí wọ́n máa ń fi ń ṣe àwọn ètò òṣàlù wọn náà fi ní ọmọ arún gbàdo wọ̀lú, ọmọ arún gúgúrú wọlé Ẹdẹ. Gúgúrú pẹ̀lú tí wọ́n máa ń lò nínú àwọn ètò àṣà wọn. Oríkì Ẹdẹ nìyẹn. Tó bá wo fẹ́ oríkì orílẹ̀, a lè wo òdi ara rẹ̀ sà bẹlẹ́pọ̀ pọ́n, ọmọ elépo nímọ̀dẹ Àrẹ̀sà àjèjé ojú tì lálọ́, ọmọ ṣe ni wọ́n ṣe ni tí bí rẹ̀ sà nínú. But ènì nílẹ̀ Yorùbá ni àwọn èèyàn wa lókè wa ń pè ní jára. Tábà ni wọ́n fún yàn ní ènì, torí pé epo níṣẹ́ ìlú wọn, àwọn ni wọ́n lè po, torí pé kí kòkó tó dé, Ọ̀pẹ la fi ń sayé ńlẹ̀ Yorùbá. Lẹ́yìn bá lóko àwọn náà, ẹ bá rí ọ̀pẹ rẹ̀, ó tóbi sí Ìbàdàn. So níbi tépo wá pọ̀ dé, ọmọ ará rẹ̀ sà, wọn fẹ́ràn kéèyàn sọ pé ẹ bá ń fi ẹ ṣe Irọ́ o, ẹ bá ń bu epo sí.
ẹ fẹ́ ní sí.
Ọmọ ṣe ni wọn ò ṣe ni tí bí rẹ̀ sà nínú, ọmọ bọ́sílẹ̀ òpópó tí yá mọ̀dẹ lára, ọmọ gbófi dúdú sọlá, òkè fìrìbìtì sayọ̀, erin jùmú ọ̀gbá, erin jùmú ìgbèkùn, erin jùmú àkámọ́lé.
ní bẹ̀rẹ̀
Bá a bá ká bàbá wọn mọ́lé, wọn a máa ká wọn mọ́kó balẹ̀balẹ̀, máa gbá tàlátà, máa gbépo lérí epo, máa ṣe ní epo bùtà lálọ́. Àtà ní akèrèǹgbè tí wọ́n ń lò kí wọ́n tó kó gálọ́ọ̀nù ní ke nǹkan kan dé.
Tí wọ́n fi ń bepo.
Tí wọ́n fi ń bu epo, akèrèǹgbè náà ni bọ̀, torí pé ó ti pẹ́, ó dẹ̀ tóbi bí orí ẹ̀, wọ́n lè ti gé orí ẹ̀ kúrò. Wọ́n á ní, "À, ẹ wọnú àtà kẹ́ ẹ bu epo wá fún mi." Yorùbá máa kòwé wípé ó tán nínú àtà, kò tán nínú àtà, yóò sì baṣọ funfun jẹ́. Yẹn pé kò sí pé kò sí fẹ́ tán nínú kẹ́ẹ̀gì epo kẹ́ wá ju handkerchief white síbẹ̀.
Yóò bàjẹ́.
Á stay. So oríkì wọn nìyẹn. Àwọn ni ọmọ elépo ní mọdẹ àrẹsẹ̀ àjèjì ojú tì lálọ. So oríkì wọn náà gùn lọ bẹ́ẹ̀, oríkì orílẹ̀ ni.
Ẹ já wọ ìpínlẹ̀ Èkìtì. Sáwọn Èkìtì náà lóríkì?
Àwọn Èkìtì lóríkì, àwọn Èkìtì lóríkì.
Torí ó máa ń ṣòro lọ́pọ̀ ìgbà ká tó
Ẹ torí pé èdè Èkìtì pẹ̀lú máa fi ń ṣe. Gbogbo akéwì tí ó bá kí oríkì Èkìtì, ó gbọ́dọ̀ gbìyànjú láti lọ láti mọ ìtumọ̀ tó ń fẹ́ sọ. Ó lè fèdè Yorùbá kì í, Yorùbá Ọ̀yọ́ kì í, ṣùgbọ́n yóò mọ̀ ìtumọ̀ rẹ̀. Nígbà tá a bá sọ wípé Èkìtì kété ilẹ̀ òbí, Èkìtì ilẹ̀ Ọ̀wọ̀, ta ni ó bọ́ barèdí àkó kí wọ́n fún ẹ lówó, kí wọ́n fún ẹ láṣọ, ọmọ alákòókò sáó, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ rẹ́yìn ọgbà kárí múrẹ mọ́, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Lára àwọn oríkì Èkìtì nìyẹn.
Oríkì òun ti ń súnmọ́ oríkì Ìkìrun.
Ìrágbìjí.
Àyìn Ìrágbìjí, ọmọ olókè méjì takọtabo lórí àgbà.
Lórí àgbà ní Ìrágbìjí. Àwọn tó bá ń sọ pé
wọ́n wá pé ká má pé orí àgbà mọ́, wọ́n ní tiẹ̀ ń sọ pé lórí ara wọn ní báyìí.
Irọ́ o, kò yí padà. Tẹ́ bá dé ààfin Ìrágbìjí lọ́la, olókè méjì takọtabo lórí àgbà. Ṣé rí ìlú kan jẹ́ àgbà, ó wà lọ́tọ̀ tiẹ̀, ìlú ni. Àjọṣepọ̀ tó dán mọ́rán sí wà láàrin Ìrágbìjí àti àgbà. Òkè kan wà ní Ìrágbìjí tí wọ́n ń pè ní Àgbà Ọ̀ṣun. Àgbà Ọ̀ṣun yẹn, ó dojú kọ ààfin kábíyèsí Ìrágbìjí ni. Tó téèyàn bá jókòó tó wá dó síwájú ààfin báyìí, ó dóòtọ́ ó fẹ́ tó kìlómítà 2 sí ààfin o, ṣùgbọ́n ṣe lè máa wò bí ẹni pé kéèyàn náwó mu láti ààfin báyìí ni, ó sì jìnnà síbẹ̀. Òkè ni wọ́n ń bọ, olókè méjì. Òkè kan tí ó fara ti ìlú kan tá ń pè ní Ọba Àgùn ní ìtàn yẹn bá wá. Nígbà tí ìlú Ọba Àgùn àti ìlú Ìrágbìjí ń jà sílẹ̀ láyé àtijọ́ ni wọ́n bá òkè yẹn sọ̀rọ̀ pé tó bá jẹ́ Ìrágbìjí lónìí, kíkan yí ìlú ẹ̀ kó tó dijọ́ 7. Kì í sì sókè téèyàn lè lọ fọwọ́ yí, ó tó odidi ilé bí méjì kó wá dó sórí ara wọn. Ṣùgbọ́n bó ti jẹ́ lókè méjì tó yẹn náà, ó sì bá àgbà Ọ̀ṣun níbẹ̀ ni o. Lórí àgbà Ọ̀ṣun àìpédélẹ̀ ló jẹ́ ká máa sọ wípé lórí ara wọn kọ́, torí pé kò sí lórí ara wọn sìn. Ó ti rẹ̀ láti bí almost 400 years.
Tí òkè yẹn ré kúrò.
Ó ti kó mẹ́ wọ́n almost 400-600 years, torí pé tí a fẹ́ sọ̀tàn Ìrágbìjí ń sìn, ẹ̀ máa sọ̀tàn bíi 700 years tó ti ń exist. So olókè méjì takọtabo lórí àgbà ló correct. So téèyàn bá jẹ́ ọmọ àgbà, kò kàn kò lọ ọbẹ̀ rárá, ó yàtọ̀ síra wọn. Kì í ṣe àgbà ìlú yẹn ni wọ́n ń sọ, àgbà Ọ̀ṣun. Ní ààfin Arágbìjí, téèyàn méjì bá ń jà, tán bá kẹjọ́ débẹ̀, wọ́n máa béèrè pé ṣó o lè kọjú ságbà Ọ̀ṣun? Ìyẹn pé tó bá dẹ́ ẹ lójú pé ìwọ kọ́ ló mú, ìwọ kọ́ ló pa, ìwọ kọ́ ló nà, ìwọ kọ́ ló jẹ́, ṣó o lè kọjú ságbà Ọ̀ṣun? Wọ́n nígbàgbọ́ pé tó bá fi búra èké, yóò rí ìjà kó tó pé ọjọ́ mélòó kan.
Ìlú kan wà tí yóò wù mí kẹ́ ẹ bá wa kì. Ìlú náà ló jẹ́ pé ọ̀pọ̀ tiẹ̀ ń wò pé ṣé ilẹ̀ sára ilẹ̀ Yorùbá ni, nítorí pé wọ́n ti pín mọ́ ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú Ìlọrin.
Ìlú Ìlọrin, ilẹ̀ Yorùbá nìlọrin, kò rújú rárá.
Oríkì ẹ̀dá.
Orúkọ rẹ̀ ti kọ́kọ́ jẹ́ ká mọ̀ wípé ilẹ̀ Yorùbá nìlọrin. Gbogbo ohun tó wù kó débẹ̀ lónìí kó pọ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tá a dìbò tá a dì kọjá lọ yìí nínú oṣù karùn-ún ọdún 2023, ẹ rí wípé àwọn èèyàn wa láti apá gúúsù, láti apá ìwọ̀ oòrùn yẹn, east, wọ́n kọ́kọ́ sọ pé ẹgbẹ́ kan ti wọlé. Mi fẹ́ sọ̀rọ̀ òṣèlú lórí ètò yìí torí kì í ṣe ètò olóṣèlú. Ẹ rí i pé àwọn èèyàn wa látàkọ àbẹ̀ tí wọ́n ti ń dìde tán, ti ń bẹ̀rẹ̀ sí yọ̀, wọ́n jubilate pé àwọn làwọn ní gbogbo ìlú yìí. Àlejò á máa pọ̀ nígbà méjì ọmọ onílé lọ nílùú. Bó ti wù kálejò tó wà nílọrin pọ̀ tó, ilẹ̀ Yorùbá nílọrin. Ibi tí wọ́n ti ń lọrin ni wọ́n ń pè nílọrin.
Ẹ bá kí oríkì wọn.
Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀. Ìlú tóbi tó báyìí kò léegun wọn lọ́rin lóde Ìlọrin, ẹ̀sìn léegun wọn nílé Ládẹmọ ọkọ̀ sí lóró bẹ̀. Àwọn lọ́mọ àtàpín onípínràpín, ọmọ àtọmọ ọlọ́mọ bọ́ tí wọn àtọ̀tọ̀tọ̀ èèyàn wọn àfirokùn dà. Bí Ìlọrin ó ba ọjà, wọn àkọ́kọ́ yan lọ bí ẹdẹ bí ẹdẹ, wọn làṣàṣà lóde Èjìgbò. Alábí òpó lókè ọba Ìlọrin, kó tó làṣàṣà dé oníjà àti gbàgbé, kó tó làṣàṣà dé oníjà àti sùn lọ. Tó bá bógun dé, afogun bínú bá torí wọn lọ, àfòdì ọkọ̀ gbẹmọkùnrin jìàjìà. Oríkì Ìlọrin nìyẹn.
Oríkì wọn lágbára díẹ̀.
Ó lágbára díẹ̀ nítorí pé ó ní í ṣe pẹ̀lú ogun.
Ó dẹ̀ tún farahàn wípé wọn á máa jọba nílùú Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Torí
Adé wà nílọrin, ìgbà tí wọ́n ó dé ní àti ìmọ̀. Ẹni tó bá sunkún sórí, ó fi pamọ́ sínú ọpọlọ ni. Tí ò bá wá níkun, yóò wá ní kẹ̀lẹ̀bẹ̀. Ìlọrin ilẹ̀ Yorùbá ni, kò láǹ jatare sí.
Torí mo rí i pé nínú oríkì òun, ó kọ ọba Ìlọrin farahàn.
Alábí òpó ni ó kí ọba Ìlọrin, òpó mílíọ̀nù mọ́jà lè kàn ọ̀gá wa tá èso òmolò tó èso mọ́kò lóore jẹ́ àní ọ̀yún ọmọ rí tí má sọ wọnú omi òpó kọbítí kọbítí òpó kọbítí kọbítí òpó tí ò gbọ́ràn wọn ní àfẹnu ẹgbún gígí tí ò gbọ́ràn wọn ní àfi dáná iná tí ò gbọ́ràn wọn ní abomi pa omi tí ò gbọ́ràn wọn ní àfi pọntí ọtí tí ò gbọ́ràn wọn ní àfọmọ tó lè mu ọmọ tó le tí ò gbọ́ràn wọn ní àràn lọ sógun. Ìlú tó ẹ wo Àfọ̀njá àti àwọn sọ̀ǹgbẹ rẹ̀ tí wọ́n jọ jà. Kéèyàn ṣubú sójú ogun kò sọ́dọ̀lẹ́ o. Pé Àfọ̀njá ṣubú sójú ogun kò sọ́dọ̀lẹ́, kò sọ́dọ̀lẹ́. Ó kàn jẹ́ pé téèyàn bá fẹ́ tó bá fẹ́ wá tó wá ń wá ìrànlọ́wọ́, kó ṣọ́ra o, kó ṣọ́ra ibi tí ó wà lọ, Kó wo ibi tí ó wà sí dáadáa.
Kó wo ibi tí ó wà sí.
75% àbí kí n sọ pé 80% èèyàn tó wà nílọrin, èdè Yorùbá ni wọ́n ń sọ, aṣọ Yorùbá ni wọ́n ń wọ̀, oúnjẹ Yorùbá ni wọ́n ń jẹ, ìlú Yorùbá ni wọ́n ń jó sí, irun Yorùbá ni wọ́n ń dì, irun Yorùbá lọkùnrin ń gẹ̀ sórí o, ìnáwó Yorùbá ni wọ́n ń ṣe. Ẹ gbogbo àwọn àgbààgbà tí wọ́n jẹ́ akọrin nílọrin, àwọn bàbá Odòláyé Àrẹ̀mú, àwọn ìyá wa Hasana Àbákẹ́, àwọn kinní kan oníbàálù, àwọn onífújì náà wà ń bẹ̀ tí mi rántí orúkọ wọn dáadáa.
Bẹ́ẹ̀ni, Yorùbá ni wọ́n fi ń kọ́.
Àwọn onífújì pọ̀ nílọrin táwọn náà kọrin fújì.
Àwọn ajíwèrè.
Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wà nílọrin. Àwọn ọdẹ ìlú Ìlọrin, ọ̀gá wa ni wọ́n, pìrìsẹ́ńtà ni wọ́n, Yorùbá ni wọ́n sì ń lò.
Yorùbá ni wọ́n sì ń lò láti
Àwọn Alhaji Dankatu Adéníyì, mi ìmọ̀lú wọn ọ̀bọ̀, Ìlọrin la wà mọ̀ wọ́n sí tán wà. Àwọn pìrìsẹ́ńtà lóbìnrin wà ń bẹ̀, Asimi Kọ́lá Wọlé, Yorùbá ni wọ́n. Àwọn oníròyìn wà ń bẹ̀, àwọn oníṣẹ́ ọnà wà ń bẹ̀, àwọn onímọ́tò tí wọ́n lórúkọ wà ń bẹ̀, àwọn olóṣèlú jàǹkàn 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 wà ń bẹ̀.
Tó sì jẹ́ ó kọ Yorùbá.
tó jẹ́ pé Alàgbà ọ̀gágun tó dé ìdí àgbọn, ọmọ olóṣèlú ni wọ́n. Abdulrahman AbdulRazaq, ẹ wò wọ́n, tó jẹ́ pé ó rà ńgbà tí wọ́n bá dé campaign ground, kí ló tí wọ́n fi èdè ìlú mi campaign? Kí ló tó jẹ́ pé Yorùbá náà fi ń campaign? Yorùbá nìlọrin.
Adé ń bẹ nílẹ̀ Ìlọrin. Ìgbà tí wọ́n ó dé Láàtí Wọ́n sì ń bọ̀ wá dé lọ́jọ́.
láàtí mọ̀. wọ́n máa dé lọ́jọ́ kan. Wọ́n máa dé adé ńlọrin.
Ẹ ṣeun púpọ̀, adúpẹ́ lọ́wọ́ yín o.
Fẹ́ béèrè béèrè.
Ok.
Lórí oríkì.
Ó yá.
Ìbéèrè yẹn máa fẹ́ gùn somehow. Ọmọ tí tó jẹ́ pé ìyá ẹ̀ wá láti bí Òṣogbo, bàbá ẹ̀ wá láti bí Ọ̀yọ́, àwọn méjì wá migrate, ìyá àti bàbá, bóyá wọ́n wá pàdé ara wọn nílùú Abẹ́òkúta, wọ́n wá bí ọmọ sábẹ́òkúta. Oríkì wo ni oríkì ọmọ yìí?
Oríkì Òṣogbo lóríkì rẹ̀.
Ṣé oríkì máa ń lágbára jùra wọn lọ? Kí ló dé tí ò jẹ́ pé oríkì ìyá ẹ̀ lóríkì ẹ̀?
Oríkì bàbá òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá, bàbá ló lọ́mọ. Tó bá jẹ́ UK o, ìyá lè lọ́mọ. Nílẹ̀ Yorùbá, bàbá ló lọ́mọ. Oríkì Òṣogbo lóríkì ẹ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ kì í sí
Wọ́n lè wá máa
sí Òṣogbo náà díẹ̀díẹ̀ o, ṣùgbọ́n Yorùbá ni.
Wọ́n á máa kì mọ́.
Irọ́ o, kì í sọmọ Abẹ́òkúta.
Wọ́n á máa kì mọ́ yẹ ẹ̀.
Kì í sọmọ, kì í sọmọ. Àfi tó bá jẹ́ pé bí mi ṣe wá ń sìn tí mo gbé Jẹ̀bú, tí mo wá fẹ́ ọmọ Jẹ̀bú, àwọn ọmọ mi wọ́n lè kí wọ́n sí Jẹ̀bú. Ọmọ Jẹ̀bú ni wọ́n, ọmọ Ìrágbìjí ni wọ́n, ṣùgbọ́n pé èmi wá, ìyá wọn náà wá, àbá lo 300 years.
Bí wọ́n bá tiẹ̀ wá kì í mọ́ Ẹ̀gbá rárá, bóyá wọ́n fẹ́ sọ pé ibi tó ti ń pawó
tó ń gbé,
tàbí wọ́n ó jí ó farahàn pé ó ní nǹkan ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ni.
Dáadáa.
Kì í ṣe torí pé ó jọmọ ibẹ̀.
Òkú lòkú rẹ̀, bàbá ọmọ ló lọ́mọ. Àbí wá jẹ́ pé ó jẹ́ ọmọ aláìní ìyá tán rí he, tán wá gbé lọ sí motherless babies home, tán wá adopt ẹ̀ láti ibẹ̀, yóò máa claim Ẹ̀gbá.
Torí bẹ́ẹ̀ ló gbà á.
Ibẹ̀ ló gbà á.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbá ti gbọmọ lọ́jọ́ sòrò.
Ẹ bá ń kí àwọn èèyàn wa, ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn olólùfẹ́.
Ok, Mo kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti máa wá. Tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá lóòótọ́, ẹ jẹ́ ká tọ́jú àṣà wa. A lè ṣe àṣà wa tí ò ní ba ẹ̀sìn tá a bá ń ṣe jẹ́. A lè ṣe ẹ̀sìn tí ò ní jẹ́ ká gbàgbé àṣà wa. Ẹ rí i pé tí wọ́n bá ń sọ̀rọ̀ wa ní nísìnyí, tẹ́ bá sọ pé àlejò dé, afẹ́sẹ̀ lálejò, kàkà kí n fún yàn ní làbídùn, màá kúkú fún lóbì, toróbì ni wọ́n ń gbìn nílẹ̀ wa. Kì í ṣe pé làbídùn jẹ́ èèwọ̀, obì náà kì í dẹ̀ ṣe èèwọ̀. N tó bá lè mú wa máa ní nǹkan ọ̀gbìn tiwa, tá a ní aṣọ tiwa, ẹ má jẹ́ ká gbàgbé ẹ̀, torí pé tọ́mọdé bá sọ lẹ́nu, yóò sàpò ìyàkọ́, téèyàn bá sọ sí oko nù, yóò kó sápò ibi. Adétóyèsí Adéṣọlá ló kọ mi bá kí nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ó dìgbà.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bá kí ní ilẹ̀ Yorùbá, fún àtìlẹ́yìn tí ẹ̀ ń fún wa ní gbogbo ìgbà. Ọpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tí ẹ fẹ́ràn wa bíi kàsí nǹkan, débi pé bẹ́ẹ̀ ṣe ń wo fídíò wa lẹ́tún máa ń pín káàkiri, ṣíà ẹ̀ fáwọn olólùfẹ́ tiyín náà, kí wọ́n lè mọ̀ wípé ní báyìí gan-an ni Yorùbá pitìmọ̀ sí, àti pé kí wọ́n lè mọ adùn tí ń bẹ nínú èdè Yorùbá, àṣà Yorùbá àti ẹ̀yà Yorùbá. Mo mọ rírì mọyì yín. Bẹ́ẹ̀ kí ni wọ́n jẹ́ gbàgbé ẹ̀yin tí ẹ̀ ń tọwọ́ bàpò yín mú nínú owó òògùn ojú yín láti fi ṣagbátẹrù fún ìkànnì Yorùbá Gidi TV àti láti fi ṣèrànlọ́wọ́ fáwọn tá à ń gbé jáde pé wọ́n nílò ìrànlọ́wọ́. Àti pé mo gbóṣùbà fún yín, ẹ̀yin tẹ́ ń ṣonígbọ̀wọ́ àwọn ètò wa kọ̀ọ̀kan. Mo mọ rírì mọyì rẹ̀ o. Ìbà Elédùmarè, ọba tó ń jẹ́ kí ohun gbogbo máa ṣeé ṣe, ọba tó lóhun gbogbo lódùlódù lọ́wọ́, tó ń fún wa ní ọgbọ́n, ìmọ̀ àtòyé láti fi máa gbétò kalẹ̀. Àmọ̀rírì rẹ o, Elédùmarè ẹlẹ́dàá. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ire kàǹkà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jíwọ̀n 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi